Àmà tí wàá rògo nínú Nàìjíríà o. Ẹ mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà yìí, àwọn terrorists máa overrun gbogbo wa o, tá a bá tètè wá solution sí nǹkan tó wà nílẹ̀ yìí o. Ẹ yẹ ká tó bára wa sọ̀rọ̀ ní èdè tiwantiwa, ẹ èdè ọmọlúàbí tiwa tiwa tá a mọ̀ ní Yorùbá. Mo kí gbogbo wa pé ọmọ àdàbí pé a máa ń sùn. Àwọn terrorists máa ti wọlé gan rẹpẹtẹ ní in the last 72 hours. Wàhálà, wàhálà. Ẹ ṣàṣọpàṣe ní gọ́ọ̀mẹ̀ntì báyìí. Ẹ ìbéèrè lèmi ń béèrè o. Ẹni tó bá mọ̀ bí a ṣe ní gọ́ọ̀mẹ̀ntì, ẹ bá ń fi sínú comment section náà. Ṣàṣọpàṣe ní gọ́ọ̀mẹ̀ntì, kí ló ń ṣẹlẹ̀ gangan báyìí? Hmm? Wàhálà, wàhálà lójoojúmọ́. Ẹ ẹ̀rọ bá ti wáṣọ sójà mi, ọ̀rọ̀ àwọn sójà mo mú wá. Bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà yìí, ṣé kò ń ṣe pọ́ tí overrun Bọ́lá Tinubu báyìí? How you doing, my princess? How are you?
Mom.
Ẹ ṣé kò ń ṣe pọ́ tí overrun ìjọba Bọ́lá Tinubu? Ẹ kí lẹ̀yin rò, ẹ̀yin tèmi? Kí lẹ rò báyìí? Ibi tí mo jókòó sí, mo kàn ń rò ni pé ṣé kò ń ṣe pọ́ tí overrun government Tinubu báyìí? Kò sí, mo rò pé Tinubu gan mọ́, ó mọ bó ṣe ń lọ mọ́ báyìí o. Ẹ mọ̀ pé nǹkan tó ṣe nígbà Jonathan nìyẹn. Ẹ a dẹ̀ ti sọ fún Tinubu báyìí nísìn, kò dá wa lóhùn. Òun làwọn terrorists ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí nísìn. Ṣé ó dìgbà tó bá wá kó over 300 students nílẹ̀ Yorùbá la máa wá nǹkan ṣe sí? Ẹ jẹ́ á tún bára wa sọ̀rọ̀, èèyàn wa. Níwọ̀n àsìkò tá a bá ní náà la máa fi bára wa sọ̀rọ̀. I've been very busy this week, but ó dà ń pa tó ní àyè kékeré díẹ̀.
Dad.
Hey, good, good, good.
That's me.
Ẹ kí la máa ṣe sí gbogbo ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ báyìí nísìn? Ẹ ìjọba Tinubu, kí la máa ṣe sí báyìí? Mr. Waris Jinadu, ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ̀yin tèmi, ẹ wá bá mi dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí. Rárá pé Tinubu ó ti gbàbọ̀dé o. Kí lẹ̀yin rò? Because ó dà ń pápá Tinubu ò fẹ́ ká àwọn terrorist mọ́. Ó dà ń pápá ò fẹ́ ká àwọn terrorist mọ́ bí nǹkan ṣe ń lọ báyìí nísìn. Because everywhere, everywhere Nàìjíríà báyìí, bọ́ba jíyàn gbé ẹ, everywhere kọ́ ó kọ̀ hot left and right, left and right. Ẹ kúrọ̀lẹ́ sà, lálàáfíà lẹ wà. Látẹ̀ǹkan tí mo ṣe program tàbí tí mo jókòó sí náà lélẹ̀ tí mo ti dìde. Kọ́lọ́n kó fi wá lọ́kàn balẹ̀. Ẹ a dẹ̀ ń sọ fáwọn èèyàn wa pé gọ́ọ̀mẹ̀ntì Tinubu yìí, ṣé kò ń ṣe pé wọ́n ti overrun ẹ̀? Because bí nǹkan ṣe ń lọ báyìí, mo rò pé Tinubu gan wọn, mo rò pọ́rọ̀ yẹn yé Tinubu mọ́ gan báyìí o. Mo rò pọ́rọ̀ yẹn gan yé bàbá Jagaban. Ẹ ìyàwó ẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀, ó ní tó bá ti mú terrorist kó pa. Èyí tí Rẹ̀mí Tinubu ń sọ nìyẹn. So I don't know. Everywhere is just very, very hot. Ẹ ẹ̀yin tèmi, kí lẹ̀yin rò pẹ̀lú gbogbo bí nǹkan ṣe ń lọ lọ́tùn lósì báyìí? Ẹ bí nǹkan ṣe ń lọ lọ́tùn lósì. So bí nǹkan ṣe ń lọ báyìí, kí lẹ̀yin rò?
Stop crying, we'll get it tomorrow.
Bí nǹkan ṣe ń lọ lọ́tùn lósì báyìí, kí lẹ̀yin rò sí? Because it seems that this government is losing ground. Sowore ti lọ bá àwọn family ẹ̀ ní Amẹ́ríkà after how many years tó ti ní kò gbọdọ̀ lọ, tó dá sínú Nàìjíríà, ìlú òfò. Wọ́n ṣèkà fún Sowore for 5 years, kò lè travel, ó wà lójú kan. Bá a ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn, is on his way back To America, just like bó ṣe dá olóyè dúró sí Benin for a very long time kó tó di pé àwọn onílẹ̀ bá wa tú olóyè sílẹ̀.
Yorùbá rich gan débi pé ní ìpìlẹ̀ àwọn.
So bí gbogbo ẹ̀ ṣe ń lọ lọ́tún lósì báyìí ní Nàìjíríà, bí nǹkan ṣe ń lọ lọ́tún lósì nínú Nàìjíríà báyìí, ǹjẹ́ kò ń ṣe pé Mọ̀rẹ́ Àsárídòkóbọ̀ náà ti sọ̀rọ̀? Àmọ́ gbogbo ẹ̀ náà ni máa try láti play lálẹ́. Mò ń bọ̀, mo lo software mi, so I'm just gonna try and because mo lè má pẹ́, mo lè pẹ́ lórí program yìí, and I haven't got the time to be doing all the setup. Kò easy láti máa set up náà, iṣẹ́ rẹpẹtẹ ni. So bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé kò ń ṣe pé ìjọba Tinubu ti wà compromise already? Kí lẹ̀yin rò, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi? Ṣe fi pé government Tinubu ti wà compromise? I'm thinking it's been compromised. Mo rò pé Tinubu ti ó get the hang of what is going on in his government anymore. I think Tinubu is losing ground and is losing it very, very fast. So Tinubu needs to do something. He's got to do something quickly. So gbogbo last 2 weeks there was an imminent to coup. Bí a Tinubu ti fún wọn, ó ti bribe wọn, because àgbọ̀ coup mọ́ báyìí ní everywhere ti quiet again. Kò dẹ̀ sí nǹkan tí Jagaban ò lè ṣe bó ṣe wà yẹn. Ó lè ti fún wọn lówó, àwọn tó máa sanwó fún wọn ti sanwó fún wọn. So everybody has gone quiet again. In the first place, military deny pé mo kẹ́gbọ́n mi Yẹmi Fátókè ẹ̀kọ́ lẹ́sà. Wọ́n ní kò sí nǹkan kan tó ń jẹ́ coup. Later, wọ́n ní gbogbo ẹni tó bá sọ̀rọ̀ coup. Ẹ ṣeré yàrá Mr Kenny sálàfẹ́ lẹ́wà. Lákọ̀ọ́kọ́, Tinubu ní àwọn àmì ní pé kò sí nǹkan kan tó jẹ́ bíi coup, pé irọ́ là ń pa. Mo ní ẹ máa wo Nigerian soldier. Láyé àtijọ́ lè máa múgùn àwọn èèyàn ẹ, kò sí múgùn mọ́ níbi tí ilé ayé dé nísìn. Bó bá ṣe ń ṣẹlẹ̀ nínú Aso Rock làwa náà ń gbọ́ níbí. Ẹ fi gbàjọba lọ́wọ́ Tinubu, that's all the plan. Ẹ fi gba government lọ́wọ́ ẹ̀. So àṣírí wá tú ẹ, àwa lẹ wá fi máa lẹ̀ dí mọ́. Gbogbo ẹ̀ náà la máa gbọ́ lálẹ́ níwọ̀n bàtà àsìkò tá tún ní program tá a ṣe lọ́sàn-án. A máa padà láti wá ṣe, a máa padà wá ṣe part time, part two ẹ̀ later, but kò ń ṣe lénìí. So ìyẹn mo ṣe lo software náà. Wọ́n ní return ticket láti Èkó lọ sí Àbújá, ₦400,000, ₦400,000. Alex Mamu mórí ẹ onígẹ̀ ńlá, brother mi, ṣàlàfíà ló wà. Return ticket láti Èkó, péyàn fi sáré lọ Àbújá, ó máa wọ plane, 400,000, 400K. Èèyàn mélòó ló lè afford ẹ̀ ní mẹ̀kúnnù ẹ? Ṣáwọn tó ti rí biscuit àti milk jẹ?
Bàbá ńlá bàbá.
Mo ju biscuit àti milk síta, àwọn èèyàn sọ pé Koiki ò dẹ̀ ń tẹ̀ sí wa lójú. Wọ́n ní biscuit àti milk lásán ni. So kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ìjọba Tinubu? Ìyẹn mo tẹ̀ wá concern báyìí. Ṣé kò ń ṣe pé wọ́n ti hijack ìjọba ẹ̀ lọ́wọ́ ẹ̀? Because àwọn terrorists kàn ń lágbára sí ni o. Àbí kí lẹ̀yin rò lọ́dọ̀ yín? Àwọn terrorists wọ́n kàn ń lágbára sí i, agbára wọn kàn ń pọ̀ sí lójoojúmọ́ ni o. They are not playing at all. They are not playing. They are not playing at all. So they are making a lot of push, but it's like pé gbogbo àwa tó kù, a kàn ń sùn ni, à ń sùn, à ń jí. Enterprise ẹ, a dẹ̀ ń pariwo lórí social media. Àwọn tó kù ti kóbọn jáde, àwọn terrorists ti kóbọn jáde, wọ́n fìbọn lé gbogbo wa kiri báyìí. Gbogbo wa ló ń fìbọn lé. Àwa tó kù kọ́ wà lórí social media, à ń pariwo ẹ. Fúlàní ti kó, wọ́n ti kó ẹrù síta. So mo ń bọ̀.
Ẹ jẹ́ n charge laptop yìí náà, because inú ẹ̀ mo ti fẹ́ máa play láwọn fídíò kankan tí mo fẹ́ ká gbọ́ soundtrack ẹ̀. Ìyàwó Tinubu ti sọ̀rọ̀. Kí ló sọ? Ìyàwó Tinubu ní gbogbo ẹni tó bá ń ṣe terrorist, ó ní kó eliminate wọn ni o, no mercy. But Tinubu fúnra rẹ̀ ò tí pè wọ́n ní terrorist. Ìyẹn ló yà mí lẹ́nu. Tinubu fúnra rẹ̀ gan kò pè wọ́n ní terrorist. Ìwọ tó pè wọ́n ní terrorist, tíyàwó ẹ̀ jáde nísìn tó ń fohùn sílẹ̀, ta ni ká believe nínú wa tìyàwó ẹ̀ báyìí? Jagaban ẹ̀, ta ni ká believe nínú wa tìyàwó ẹ̀? Because ìyàwó ẹ̀ jáde nísìn, ó ń fohùn sílẹ̀ rẹpẹtẹ. Ọ̀rọ̀ Nàìjíríà yìí gan-an, e get as e be. Prince Adékúnlé, so ẹ ká jẹ́ yọ mouse mi náà, kò sí ìgbà mo ti fẹ́ láti fi ṣiṣẹ́ lálẹ́, so mo understand o. Ẹ Wọlé Ṣóyínká, olórí kunkun Wọlé Ṣóyínká ti ní kí Tinubu pín Nàìjíríà náà. Tinubu ò dá lóhùn ni. Ọmọ olórí ọdẹ ní Tinubu, kò ń gbọ́ràn. Ó dìgbà tó bá tẹ́ bọ̀ nísìn ẹ, tó bá tẹ́ nísìn ló máa pariwo pé ṣégbà yẹn ló máa sọ̀rọ̀. Ó dìgbà tó bá tẹ́ bọ̀. Alright, ẹ ká kọ́ lọ báyìí. Wọ́n ní èèyàn mélòó ló ń tẹ̀lé wa lórí Twitter? Ah, mo ní kó lọ máa charge eléyìí. Ó jẹ́ máa charge power bank yìí torí iPhone yẹn kò ní enough juice. Nàìjíríà làwọn èèyàn máa ń sọ pé ó kù one bar. Mr Koiki, ó kù one bar fún mi láti fi jẹ́ kí n máa charge fóònù mi. Wọn náà wọn ẹlòmíràn àwọn níná láti jọ́ 5 nísìn. Kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà báyìí torí Ọlọ́run? Ẹ Minister for Power, gbogbo wọn, mo kí ẹ Ọ̀nàchè. Ẹ kò síná ní Nàìjíríà, everybody wà in darkness. Ọ̀rọ̀ ìlú yẹn gan, bó ṣe tí sọ àwọn ọmọ Yorùbá ni kò tí ì yé mi báyìí. Èmi tí mo wà l'abroad gan, ó ti sú mi. Ọ̀rọ̀ Nàìjíríà ti sú mi, bọ̀yìn tẹ́ wà ń lé kò sú yín. Justice for the masses. Only nobody can go to farm. Farm kẹ̀? Alágbára ló máa lọ sí farm. Tó bá máa lọ sí farm, ó gbọ́dọ̀ kó mọ̀pó tó níbọn dání, tó ní àwọn ẹrù gidi, tó lẹ̀ láwọn ọ̀tá tó wà nú ẹ̀. Bàbá kan lára àwọn Yorùbá, farming ló máa ń ṣe, but àwọn tó ń lò àwọn mọ̀pó ńláńlá ni. Ọ̀ bí ẹ̀dá kó lọ sí farm ẹ̀, èèyàn mélòó ló lè afford ẹ̀? Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ ẹ bá pín ètò yẹn. So empty airport this morning, a return ticket Lagos to Abuja is 400,000 naira. Return ticket from Lagos to Benin, 320,000 naira. Fares usually paid in the past to London. Èyí tí wọ́n láti fi wọ plane lọ sí London yẹn. Mo kí àwa Ganiat. Mo kí gbogbo ẹ̀yin Muslim sisters and brothers. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform. Ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Kí ló dé tí Davido ń trend? Àwọn bàbá olówó. John Vincent ní we don't have light for over 2 months. Báwo lè ṣe wá ń cope? Ní àwọn tan generator títí títí gan-an, tó bá yá generator ó máa la náà. Mo kí bàbá mi Ògún Ọmọdédé Monday Daniel. Wọ́n ní many things is happening in this country o, only solution is for division. Àpò àwọn ọmọ Yorùbá kan ní ká má ti divide. Àwọn ọmọ Yorùbá kan ní rọ́là ń pa wọ́n ní division. Ọlánìpẹ̀kun, mo kí ẹ. Báwo ni kúrọ̀lẹ́, brother mi? Nàìjíríà ló máa gun mọ́tò láyé, máa já kí mọ́tò ẹ̀ má lọ ní fault. The Grill Barbecue brother, ṣàlàáfíà lẹ́wọ̀ ẹ̀gbọ́n mi. Brother mi àní Koiki yẹn máa pè mí lẹ́ẹ̀gbọ́n ẹ̀ set lè máa tiẹ̀ ẹ̀. Mo ì tí rí barbecue yín nínú last year. Ọdún yẹn gbọ́dọ̀ kọjá ká má tún jẹ barbecue o. Mo kí Mr Matthias Olúgbénga. Ẹni tó bá fẹ́ pè, studio number ó wà open. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín, kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà? Ẹ kálẹ́ ìyá mi Bọ́lá Rìntó, Bọ́lá Rìntó, ẹ kálẹ́ mà. Kí ló ń ṣẹlẹ̀ gangan báyìí torí Ọlọ́run? Ẹ power bank gan máa gbóná tó bá yá, ó máa la náà. A lè máa lo power. Èmi náà ní power bank. Ẹ power bank is just for emergency use only. Òun lè lè ẹ ìjọ mo ti tàn gbẹ̀yìn. Ẹ power bank is just for emergency. Ẹ rí four bar ló wà ń bẹ̀. Kò ń ṣe tí wọ́n máa lò continuously bẹ́ẹ̀ ṣe ń lò ní Nàìjíríà. N tó ń ba nǹkan jẹ́ nìyẹn. Ìyẹn lè máa lo power bank. Ọmọ ọba Ọláyínká, ẹ jẹ́ appreciate gbogbo àwọn èèyàn mi tó ń wọlé.
Ẹ bá pín. Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ ká gbọ́hùn ara wa. But background noise wà, àwọn ọmọ yín wo, àwọn tó ń jẹun lórí YouTube lélẹ̀. Ní táwọn ọmọ yín wò nísìn, tí bá back ẹ̀ up nísìn, ó lè jẹ́ bí 10 million people ló ti wò. Kọ́lọ́n kó ṣàánú. But tí táwa ń ṣe ń bíbà, àwọn èèyàn kì í share àmọ̀dí. Ẹ̀ ń bá wa jà ni. Ta ló ń pè? Ẹ já gbọ́ látẹ̀lẹ́ tó ń pè. Ẹ já gbọ́ reporter wa láti ilé kó fún wa ní update. Ẹ já gbóhùn sókè.
Sir, a ní nílé ń bì náà, ọ̀rẹ́ ń bẹ́ ṣe sọ lẹ́ẹ̀kan, power bank ni a fi ń gbéra. Bọ́ mo kàn tún fẹ́ jẹ́ kí àwọn èèyàn wa, kí satellite wa kó wà ní agbègbè Ìwó Road, because nǹkan kan sì máa burst out inside ibẹ̀ yẹn very soon, tí nípa àwọn tí wọ́n ń tajà lẹ́gbẹ̀ẹ́ títì tí wọ́n eradicate àti garage tí wọ́n eradicate based on the area, pé àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ perspective làwọn èèyàn fi ń sọ̀rọ̀, but kò tí ì sẹ́ni tí ó fẹ́ grant interview because wọ́n sì ń bẹ̀bẹ̀ lọ́wọ́ pé kí wọ́n fún àwọn nílẹ̀.
Ṣé governor fẹ́ mú development wá síbẹ̀ ni àbí báwo?
Torí tarmac tí wọ́n kọ́ ní side Ìwó Road, so iwájú ẹ̀, gbogbo all round round about ẹ̀. So wọ́n fẹ́ jẹ́ kí roadside marketing wà ní gbogbo bẹ̀. But kò tí ì sí any alternative place fún wọn, and àwọn area kan wà tó yẹ pé wọ́n lé àwọn èèyàn kúrò mẹ́ tí wọ́n náà fẹ́ bá wọn kọ́ ṣọ́ọ̀bù síbẹ̀ tí wọ́n ti kọ́ ṣọ́ọ̀bù yẹn tán. But currently as we speak, Igbos community tí wọ́n ń ta àwọn nǹkan, àwọn ọmọ Igbo tí wọ́n mọ business, wọ́n ti lọ rin àwọn ṣọ́ọ̀bù yẹn to the extent pé they are ready to collect all the vacancy tó wà níbi ṣọ́ọ̀bù tí wọ́n ń kọ́ lọ́wọ́ yẹn. So ó tó stage kan tó yẹ pé wọ́n increase owó ẹ̀ to around million mi ti get exact amount, but àti ẹni tó ti san 8 million deposit nípa just one shop.
Okay. Ẹ but tí but ní sùúrù, but tí ṣọ́ọ̀bù bá ti ní sùúrù, bó ṣe máa bí all over the world náà ni, anybody tó bá ti jẹ́ pé government máa lo ọ̀nà yẹn fi ṣe development, wọ́n máa jẹ gbogbo shop tó wà níbẹ̀, wọ́n máa jẹ gbogbo ilé tó wà níbẹ̀. Normally, ó yẹ kó compensate àwọn èèyàn or kó move wọn lọ síbòmíì, but n tí government bá sọ pé àwọn máa gbé bíbà, títì máa gba bíbà kọjá o, development ń bọ̀ níbẹ̀, wọ́n máa take off gbogbo tó bá wà níbẹ̀. Ní bíbà yìí náà máa ń ṣe bẹ́ẹ̀, but ó kọ̀ yẹ pé consultation àti lọ lábẹ́lẹ̀ for bí one year kó. But ní Nàìjíríà, problem tó máa ń ní ni pé wọ́n ń ṣe consultation. Wàá kọ̀ dé láàárọ̀ ọjọ́ kan, wọ́n á ní kó da task force síbẹ̀. Nàìjíríà náà kì í ṣe consultation. Problem tó wà Nàìjíríà nìyẹn.
Ẹ̀ consultation tó wá wà bẹ́ẹ̀ sìn, wọ́n ti àwọn èèyàn tó ní ṣọ́ọ̀bù ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti fún wọn ní guarantee ṣe pé tó bá kọ́ ṣọ́ọ̀bù yẹn tán, àwọn kan máa sanwó báyìí, wọ́n máa sanwó báyìí náà fi máa lò. But as we speak, àwọn kan ti lọ rìn lẹ́yìn tí ẹ pé tá pé 4 million náà fẹ́ gbélẹ̀, àwọn yẹn sọ fún wọn pé àwọn ready láti san 8 million, tó jẹ́ pé wọ́n ti ń ṣe deposit sílẹ̀ already, tó jẹ́ àwọn Igbos community tí wọ́n ń ta àwọn boutique, àwọn aṣọ Igbos yẹn, tí àwọn ọmọ Yorùbá sì ń kùn lọ́wọ́ náà, ń kùn lábẹ́lẹ̀ pé ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀, but wọ́n sì ń rìn àwọn ọ̀rìn kan lọ́wọ́, so wọn ò tí sẹ́ni tó fẹ́ grant interview. Àná ẹlòmíín sọ̀rọ̀ pé ṣégbà tí ebi ń pa ìlú ló yẹ kán ṣe rélé. Ẹlòmíín ní à ó fi purify ìlú ni pé à kí ìlú lè fine, kí ìlú lè dáa, kó lè ṣe gbá, kó lè ṣàwo. Òun ni gbogbo eléyìí sọ bọ̀. Mo fẹ́ kí satellite ṣàwà ní gbogbo agbègbè Ìwó Road yẹn tó bá máa bí eléyìí tí ó bá máa padà bọ́ sí àfihàn everybody. And lórí nǹkan tó ń lọ, kò sí nǹkan tí òun everyday nìkan wọn. Ẹ jọ̀ọ́, kò sẹ́ni tó lè mú 10,000 kó lóun fẹ́ fi 10,000 jẹun lọ́sẹ̀ kan. Kò lè ká, kò lè ká, kò lè tó. Èló ló wá fẹ́ máa gba salary tó bá yẹ pé 10,000 gan ò tó lọ́sẹ̀? Ká tó wá ní a fẹ́ separate gbogbo èmi ní gbogbo àwọn other things téèyàn á ti ẹ̀ rà, èèyàn ń rògùn ẹ̀fọn lé, èèyàn ń ra gbogbo, èèyàn fọmọ lówó. So gbogbo àwọn kíní yìí, and àwọn èèyàn wá tún wá ní problem bí nísìnyí, mẹ́ta ₦10 náà ń ta, mẹ́ta ₦100 ni wọ́n ta pure water some days ago, but nísìnyí wọ́n ti já owó one bag of pure water ń sàn ti já sí ₦300.
Láti láti èlò èlò ní tẹ èlò?
Tí wọ́n sì ní náwọn náà Ní Ọ̀yọ́ State.
Láti èlò?
Àwọn kan ta 400, àwọn kan ta 350, but wọ́n ti bá wọn gbé wá sí 300, which 16 ló wà nù bag lọ́yọ̀ State, nítorí different different kan ló wà nínú each state. Ó dà pé Lagos State, 20 ló wà ní báàgì kan. But lọ́yọ̀ State, 16 ló wà nù ẹ̀. Tí wọ́n bá tà ní mẹ́ta, méjì ₦50, wọ́n sì máa ta báàgì kan ní 400, tí wọ́n á jèrè ₦100. But a lot of people are not ready to sell it that one. Mẹ́ta ₦100 ni àwọn èèyàn fẹ́ máa tà. But ara àwọn kan tó ń tà ní méjì ₦50, ọ̀pọ̀ wọn ọ̀pọ̀. Even àwọn tó wà ní sí agbègbè Ìwó Road, to ice their water ó di problem because iná ò wulẹ̀ dà gbogbo náà. Even àwọn tó wà lórí industrial light, torí àwọn kan àwọn tó wà ní gbogbo Àwòrò industrial light náà.
Ẹ mo rí mo rí minister Minister for power, ó náà máa pe àwọn kí ló tẹ̀ ń jẹ́ náà, kinní kan, ọmọ Ìbàdàn náà ni bọ̀bọ́ yẹn, ẹni tó fi ṣe minister for power. Ó fi contest ní nìbàdàn, ó dà ń pé lábẹ́ APC, kinní kan Adédìbú or something ló ń jẹ́, Muhammed bí ọmọ bàbá Adédìbú ni.
Adédìbú Pẹ̀kẹ̀lẹ́mẹ́sì ẹ, ọmọ ṣé Adédìbú àbí?
Kinní kan sáà ló ń jẹ́.
Adélábù.
Adélábù, yẹ, sorry, yẹ, Adélábù.
Adélábù Pẹ̀kẹ̀lẹ́mẹ́sì, ó contest fún gómìnà nígbà wọn àti Ṣèyí Mákindé náà jọ contest.
Wọ́n sọ bẹ́ẹ̀, Báyọ̀ Adélábù, òun ni minister for power.
Yes, Báyọ̀
Kò lè rí nǹkan kan ṣe. Chief Adébáyọ̀ Adélábù, honourable minister of power, òun gan power bank ló ń gbé káàkiri, power bank lòun gan ń lò káàkiri.
Adélábù Pẹ̀kẹ̀lẹ́mẹ́sì.
Wàláì, mo rí power bank, kí lorúkọ power bank tẹnu dá yẹn náà, òun ni mo rí lọ́wọ́ ẹ̀ pẹ̀lú cable. So now I think ọ̀rọ̀ n tó ń fa ọ̀rọ̀ náà yẹn kò ju pé Nigeria will invest in the power sector for a very long time, and everybody is now feeling, yeah, when you pick a man from the bank and make him the minister of power, so bank sector ló ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, òun fúnra rẹ̀, òun àti kí lorúkọ wèrè governor Imo State, ó lè Okorocha yẹn, bomb bastard yẹn, àwọn méjèèjì lélẹ̀, picture yẹn lélẹ̀, power bank ló wà lọ́wọ́ ẹ̀. So láti CBN, So nígbà tí yẹn wà ní CBN tó ń ṣe banking, tẹ́ wá gbé wá sí power.
CBN ló wà tẹ́lẹ̀. Ìgbà tó fẹ́ contest fún governor, ìgbà tó fẹ́ contest fún governor ló resign. Then they use that one to, with what we see in Oyo State, they use that one to compensate him because Ṣèyí Mákindé ready láti ṣiṣẹ́ fún Yorùbá Tinubu nígbà campaign. He's not ready to support Fulani stuff and ó ní.
No, kò support Àtíkù ni kò support Àtíkù, àwọn G àwọn G5.
Òun náà wà lára àwọn tí wọ́n fà. Kò support, kò support Àtíkù.
So gbogbo vote wọn kò fún ọmọ Jagaban, olórí olódò ọdẹ.
Eléyìí Teslim, all of them, they want to, wọ́n fẹ́ kí wọ́n step down so that wọ́n á lè give support fún Ṣèyí Mákindé.
Mo kí àwọn ọmọlára ẹ̀ka lẹ́mọ̀.
So àárín kan, game kan náà play láàrin yẹn ló jẹ́ kó wà lára wọn tán fi compensate òun náà.
So kí làwọn aráàlú ń sọ nísìn pẹ̀lú ọ̀rọ̀ ká tó gba call mi, kí làwọn aráàlú ń sọ lórí ọ̀rọ̀ kò síná yẹn? Kí ni wọ́n ń sọ lórí ọ̀rọ̀ kò síná pẹ̀lú Báyọ̀ Adélábù, àbí kí ló ń jẹ́, olórí májàdìyẹ, òun ni power, òun ni power, darkness everywhere.
Ara ni Ara ni everybody, most especially
Àbújá. Àbújá gan kò síná kò síná l'Àbújá gan. Fídíò kan tí mo ń wò lórí Twitter bíbá yìí nísìnyí, kò síná l'Àbújá, everywhere darkness.
Ara ni ẹni everybody, even most of the time tí ooru mú burúkú burúkú nílé. So kò sẹ́ni tára ò ní, and gbogbo alternative route tó tún wà, òun tó jẹ́ petrol tó yẹn ara generator, òun náà tún wọ́n. Alternative route tó tún wà, òun ní solar system, owó náà ní solar ẹ̀ máa ra anything solar.
Wọ́n tẹ̀ náà tún jí solar gan báyìí o. Mo wo fídíò bèbí kan, ó ní òun lọ away for weekend lẹ́kọ̀ọ́, nígbà tó máa fi dé níjọ́ Sunday, wọ́n ti yọ solar mọ́ lọ́wọ́. Ẹ bàbá Adélábù, àbí kílẹ̀ ń pè, Báyọ̀ Adélábù, minister for power, ó ní kẹ́ wà patient, we are working tirelessly to address the issue. Minister for power Báyọ̀ Adélábù tells Nigerians. Wow, that was quick.
Sir, iná, most especially our own area, iná yẹn ò bàjẹ́ because ìdí mo fi mọ̀ pé náà ò bàjẹ́, wọ́n máa ń test ẹ̀ ní around 12 ní òru, wọ́n á kàn tán, tó bá ti tán báyìí, wọ́n á pa padà.
Mo kí bàbá wa Adéyẹmí Ọlárẹ̀wájú, ẹ kálẹ́ daddy, ẹ ra sà, ẹ ti pè mí títí títí.
Wọ́n kàn tán.
Ẹ get mi, ẹ má bínú.
Wọ́n á kàn tán around 12, tó bá ti tàn, wọ́n sì pa padà. So wọ́n fi yẹn test run pé ṣé náà yẹn ṣì wà intact tàbí ò wà intact. So iná wà, àwọn ni wọn ò tán.
Ọ̀rà, ok, já ẹ màá tún pè padà. Ọ̀rẹ́ kọ́lọ̀ ń jẹ́ kí power bank ẹ̀ ṣì wà on. Power bank everybody fi ń gbéra ní Nàìjíríà. Reporter wa nìyẹn, òun ló fún wa ní update. Reporter wa náà ní Ogun State náà sọ the same thing. Mo kẹ́yìn tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ ká tún gbọ́ láti ẹni tó ń pè. Ẹ máa ṣe, ẹ̀yin máa ń gbé mọ́tò wọ Nàìjíríà ni? Range Rover màlélẹ́ kẹ́ olówó ni bàbá yìí kẹ́ ah.
Olówó ní Nàìjíríà.
Ẹ dé nìyẹn. Range kan ni mò ń rí nínú tanker yìí. Èló lẹ fi ń ship mọ́tò? Owó ti pọ̀ jù. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ lówó, tẹ wá ránṣẹ́, tẹ fi gbówó jáde. Ẹ ó yẹ gbóhùn sókè. Ẹ káàbọ̀ sórí ètò.
Àkókò gbówó jáde, kò sówó, ebi ń pa wá mọ́lé ni o.
Ẹ dé nìyẹn. Ẹ̀yin máa wáìnì wa, ebi ò ló ń pa yín. Gbogbo yín lẹ ń ra Prado, lẹ ń ra G-Rover, lẹ ń ra kinní kan 400 million, 300 million. Àwọn táwọn London gan kówó ra mọ́tò cash. Ẹ̀yin máa ń ra cash down ni. Ó yẹ gbóhùn sókè.
Mr. Koiki.
Mò ń gbọ́ yín.
Mo búra, mo fi Ọlọ́run ọba tó dín.
Adégbóyèga, mò ń bọ̀. Ẹni mo remember yín, kí lè máa ti ń jọ sọ? Mò ń gbọ́.
Mo ṣe jẹ oúnjẹ àárọ̀ nísìnyìí ni.
Kí ló dé? Kò sóúnjẹ ládùúgbò yín ni?
Oúnjẹ wà.
Kí ló dé tẹ̀ wá rà?
Wọ́n ti bà gbogbo ọjà, wọ́n ti bà gbogbo business jẹ́ ni.
So business wo lẹ̀yin ṣe tẹ́lẹ̀ kó tó di pé gbogbo ẹ di bó ṣe dì? Ẹ má sọ àdúgbò tẹ wà, but business wo lẹ ẹ? Mo ti rí pé mọ́tò dealer ni. So ṣé àwọn tó bá import mọ́tò wà lẹ máa ń bá clear, àbẹ́yìn ń ta, ẹ̀ ń tún ta, àbí báwo?
Mò ń bá wọn clear, mò ń lọ rà lálábà, mò ń tà fúnra, mò ń ná Kòtónú tẹ́lẹ̀ kó tó di pé owó yẹn bàjẹ́.
Okay, so now in the last 6 months nísìn, business yín nísìn, in the last 6 months, tí bá ní kẹ́ scale ẹ̀ from 1 to 10, 1 being the lowest, 10 being the highest, 5 being the middle, níbo ni business yín wà lénìí ní Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ tí ó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ tí nǹkan dẹ̀ ń wọlé ní in the last 6 months?
Ah, tọ̀dọ̀ tèmi, mi ò sọ tẹlòmíì o. Ní 6 months yẹn, tí n bá mu ní 100% tẹ́lẹ̀, ó já wá sí 12% ni o.
Kí ni nǹkan tó fi já wá sí 12%? Kí ni nǹkan tẹ̀yin ní tẹ notice? Ẹ̀rọ pàwọ̀ sí ilé, a lè speculate, ẹ̀yin lẹ́yìn wà on ground. Kí làwọn nǹkan tẹ kọ́kọ́ rí?
Nǹkan tèmi confirm, mi ò notice nǹkan tèmi confirm. Ẹ̀wọ̀n mọ́tò Micra yẹn, à ń rà lé 450 tẹ́lẹ̀.
Tó máa ń ná nìbàdàn tó fi ń ṣe transport, yeah.
Yà wọn kékeré yẹn. Ó ti di 2.2 million báyìí.
Èèlò ní tẹ́lẹ̀?
450.
Ah.
Ní tẹ́lẹ̀.
Ẹni sùúrù o, Micra yẹn, Micra was 450 tẹ́lẹ̀. Ó ti wá di
Ó ti di 2.2 million báyìí.
Ogun ti dé ni.
Ẹ ṣe àwọn pe mọ́tò kan ní Obama, Toyota.
Obama.
Àwọn ará Obama yẹn ní 750, 800. Obama is 3 million báyìí.
750 to 800 lẹ máa ń rà tẹ́lẹ̀, ó ti wá di 3 million.
Obama tẹ́lẹ̀. Obama ti di 3 million.
Ok, so kí
Nissan Almera 96 model, 99 model, à ń rà ní 450.
No, kí lẹ porúkọ mọ́tò yẹn? Má bínú kan, mò ń kọ́lẹ̀. Mọ́tò tẹ eléyìí tẹ pè tán nísìnyí, mọ́tò tẹ pè tán nísìnyí, kí lórúkọ mọ́tò yẹn?
Obama, Toyota.
No, mo ti gbọ́ yẹn. The next one.
Nissan Almera.
Nissan, okay. Oh, okay, mo mọ Almera yẹn, yeah, Almera, yeah.
96, 99.
1996.
96, ìkan 99.
1999, yeah.
Ìkan 99. Yes, à ń rà ní 450.
450K.
500 tẹ́lẹ̀.
Okay, 500.
Lọ́wọ́lọ́wọ́ báyìí is 2 million 3.
2.3 million. Okay, now ẹ ní sùúrù síbẹ̀ yẹn, because interactive ni, ẹ ṣì máa sọ̀rọ̀.
Okay.
Ṣé àwọn èèyàn ṣì ń ra mọ́tò? That's the question.
Ah, kò sẹ́ni fẹ́ rà mọ́.
Why?
Tó bá pè mí pa nídìí mọ́tò báyìí.
Yorùbá lóhùn mi, mo kí brother mi, ẹ kálẹ́ sà. Tó bá pè yín, kí ló máa ṣẹlẹ̀?
Tí n bá fún wọn price, máa get back sí yín. Tó bá sọ báyìí, mi ò gbọ́ wọn.
Okay, now ṣé ẹ̀yin sì ní, ẹ sì ní stock in terms of àwọn nǹkan tẹ́ ti rà tẹ́lẹ̀? Torí problem tá à ń gbọ́ ni pé àwọn èèyàn ń tán ní tẹ́lẹ̀ wọ́n ò fẹ́ tà mọ́. Ẹ mọ̀ pé Kúnlé Fọláyàn jáde, òun náà complain, ó dà pé mọ́tò lòun náà ó wà into mọ́tò, ó ní àwọn èèyàn fẹ́ ta tó wà lọ́wọ́ wọn mọ́ ní sítorí pé àti lè rà míì máa difficult. Ṣé stock tó wà lọ́wọ́ yín ṣe ṣì ń tà, but ẹ fẹ́ tà, but ẹ ráwọn èèyàn rà?
Ẹ obi, ah, ètò wà lọ́wọ́ wa, ààrẹ ní yà díẹ̀ sí ayé. Tó bá pè, tá bá fún wọn price, wọn ń sá lọ ni. Èmi fúnra ara mi, mo yọ owó mọ́tò kan ní ọjà. Ọmọ ìwé yẹn ló máa ta mọ́tò yẹn fún mi ní 1.3 million. Mo padà dé di mọ́tò yẹn ń sìn, ó ní kò dìkọ́ bọ̀ 1.9 tí ìbàlẹ̀ rà kí filẹ̀.
Ẹ ní sùúrù o. Ẹ rí mọ́tò kan ní 1.3 million.
Yes.
Nígbà tí wàá fi wá tún débẹ̀, ó wá sọ pé 1.9.
Tí mo padà débẹ̀, ló ti di 1.9.
Ok, ó dàbí fídíò kan tí mo rí lọ́dọ̀ Linda tí bọ̀bọ́n yẹn débẹ̀, ó ra kinní yẹn, gbà tó tún máa fi padà síbẹ̀, within 2 hours, price kinní yẹn ti lọ sókè by bí i ₦200,000.
Ẹ máa tó ló ra dọ́ àbí yé tó ra lẹ̀kùn.
Ok, Alright, ó dà pé èèyàn kan ọ̀nà interest nípa mọ́tò rírà, bí ẹ máa pè mí lẹ́yìn, a lè fún wọn ní nọ́mbà live nísìnyí. Wọ́n ní, "What is the phone number of the car dealer?" Ẹ máa pè mí lẹ́yìn, ìyẹn Miss Chirisiko. When I know two people who want to buy a car, what state? Tèbí Èkó lẹ́wà, bíbó lẹ́wà, bíbàdàn?
Abẹ́òkúta, Abẹ́òkúta ni mo wà.
Wow, so tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ́ ń ná lábẹ́òkúta, price, ṣé price kan náà lọ́ máa ná lẹ́kọ̀ọ́?
Tèkó tún cheap ju tàbẹ́òkúta lọ.
Kí ló dé?
Ẹ wọ́n pé Èkó yẹn, ibẹ̀ ni wọ́n offload sí ọjà dẹ̀ pọ̀ lẹ́kọ̀ọ́, ọjà mọ́tò pọ̀ lẹ́kọ̀ọ́.
Ok, so ó wà fluctuated nínú Èkó.
Abẹ́òkúta ní offloading park lábẹ́òkúta, a máa ń lọ kó láti Èkó wá sábẹ́òkúta ni.
Ok, èló ló ń ta ọ̀kadà nísìn?
Ọ̀kadà ní ẹni nǹkan tẹ́nìkan sọ fún mi ní àná, ọ̀kadà is 950, ìyẹn wọn TVS yẹn.
Mrs. Cherry Coco, alright, màá fún yín nọ́mbà yín. Maybe you can call me later, I can give you the number. 950 ni wọ́n ń ta ọ̀kadà.
Ní báyìí.
This time last year, a wà ní March nísìn. This time mo ń gbọ́ yín sà.
Àbúrò wa kan rà ní July last year, ó rà ní 450.
July last year, 450,000 fún ọ̀kadà.
Ó rà ní 450.
Àìrẹ̀ tí wọ July báyìí, ó ti di 950. So táwọn máa fi mú July báyìí nísìn, ó possible kó ti di one point something.
1.3 ni o.
Ṣé ẹ sì ń rí owó fi operate in terms of change tẹ́ ti ní lọ́wọ́ tẹ́ fi ń ṣe òwò? Because gbogbo wa náà la máa ń ní owó kéékèèké tá fi ń jù síbi jù sọ́hùn pẹ̀lú àjọ nǹkan kan. Ṣé ẹ sì ń rí owó fi operate business?
Mi àròwó fi operate, kí n má parọ́ fún yín, ṣùgbọ́n wọn láà pé mi ò kì í ṣe olówó kan ló jẹ́ kó manage.
Okay, multiple multiple stuff lẹ́ ń ṣe.
Exactly.
Now, kí ni gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe nísìn pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ nísìn?
Mo máa ń ṣòwò ẹran,
Because Ogun State is meant to be a business empire tó bá yẹ pé nǹkan tó yẹ kó ṣiṣẹ́, but unfortunately it is what it is. What can the government do at this particular state? Because Tinubu ní ká fọkàn balẹ̀ pé àwọn monitor ẹ̀. Ẹ jẹ́ nǹkan tí Adébáyọ̀ Adélábù sọ. Ó ní, "As the Minister of Power, I am deeply concerned about the deteriorating electricity supply across the country." And this is the same thing the government must for other business sector as well and ministry as well. "In response to the present issue, I have summoned the chief of executive of Abuja Electricity Distribution Company." Ntí Tinubu sọ lánàá nìyẹn nígbà tí wọ́n kidnap àwọn èèyàn ní Kaduna àti Benue, àti rí fídíò àwọn ti Benue yẹn. Kí lẹ̀yin rò pé gọ́ọ̀mẹ̀ntì máa ṣe from the state to the federal?
Mr. Koiki, Ọlọ́run ní dọ̀rọ̀ yín rú.
Àṣẹ Èdùmàrè.
Èmi àti yín sọ̀rọ̀ náà last year. Nǹkan tí mo fẹ́ sọ last year náà mo tún fẹ́ padà sọ yìí.
Pé?
Èmi ni mo pè yín ní last year tí mo ń lo kíní John Cena sí status mi. Ṣe rí agbára gọ́ọ̀mẹ̀ntì ò ká nǹkan tó wà nílẹ̀ yìí. Wọ́n fi wá play politics, wọ́n fi wá play game ni. Nígbà tí bàbá wa Tinubu máa débẹ̀, ó ní pé kó bá gbé po lọ sókè, àwọn máa gbé wálẹ̀.
N tó sọ nìyẹn.
Kàkà kí wọ́n gbé wálẹ̀, wọ́n gbé times three ni. Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ́yé.
Ní ẹnujọ́ mẹ́ta, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, bóyá bí 1.5 months, mo fẹ́ kan ilé ẹran, mo wá fẹ́ ra ìṣó. Mo ra báàgì ìṣó yẹn ní 18,000. Báàgì ìṣó yẹn báyìí báyìí is ₦50,000 láàárín 1.5 months.
Láti 18,000, ó ti di 50,000.
18,000, ó ti di 50,000 báyìí. Ọ̀rọ̀ ìní yìí ní páànù tó ń tà ní 26,000, ó ti di 60,000 báyìí.
Okay, so if we tá bá ní ká gbé yẹ̀wò nísìn, nǹkan lọ sókè, kò wálẹ̀.
Ẹ ló Mr. Koiki.
Mò ń dá yín lọ sà.
Kò sí solution kankan fún Nàìjíríà mọ́.
Ẹ bọ̀, gọ́ọ̀mẹ̀ntì ní ká fọkàn balẹ̀. Tinubu ní ká fọkàn balẹ̀. Ó ní gbogbo kíní ẹ̀ lọ́hùn náà monitor àwọn ń wo gbogbo bó ṣe ń lọ. Kódà ìyàwó ẹ̀ náà sọ̀rọ̀, gbogbo wọn náà lọ ń sọ̀rọ̀. Wọ́n ní ẹ̀mú gbọ́ yín.
Gé bàbá ẹ ti mọ Tinubu ti pẹ́, game maker ni bàbá yẹn.
Òyìnbó rẹ̀ ń tún gbé jáde lálẹ́ ìkẹ́, game maker.
Game maker ni wọ́n.
Ẹ̀yin ará Abẹ́òkúta máa ń ní oríṣiríṣi lọ́wọ́. Game maker, mama jí lò game maker.
Game maker ni Tinubu.
Bíi ti báwo? Ẹ ṣe wò ká gbọ́.
Wá sí Nàìjíríà láti wá tún Nàìjíríà ṣe. Nǹkan méjì ni bàbá yẹn lé wá ní observation tèmi. Ó fẹ́ jẹ́ richest person in Africa.
Fourth richest person in Africa. Number one nìyẹn. Number two, ó lé record, ó dẹ̀ fẹnu ara ẹ̀ sọ pé òun ò fẹ́ kọ́ pa òun mọ́ ìtàn lòun ṣe ń dupò president. Tẹ́wọ́n ti kó sọ méjèèjì yẹn, ó sọ yẹn ọkàn yẹn pé òun ò fẹ́ kọ́ pa òun mọ́ ìtàn. Òun lòun fi wọ́n jẹ, òun lòun fi Tinubu síbẹ̀, òun lòun fi Buhari síbẹ̀, òun lòun fi Ọ̀ṣínbàjò síbẹ̀.
Ẹ afọbajẹ.
Ẹgbẹ́ kìíní ìwà èmi ló kàn.
Afọbajẹ lòun, afọbajẹ lòun.
Torí òun ò fẹ́ kọ́ pa òun mọ́ ìtàn. Record ló lé wá, number one. Number two, ó fẹ́ jẹ́ richest person in Africa, number one richest in Africa. Nǹkan méjì tí bàbá yẹn lé wá nìyẹn.
Okay, all right.
Tá a bá ń dúró de pé Tinubu fẹ́ ṣe nǹkan kan fún wa Nàìjíríà yìí, kódà a wà lórí fìdí àgbà bọ́ọ̀lù.
But àwọn tó wá ní Tinubu máa á restructure Nàìjíríà, ó dẹ̀ fẹnu ara ẹ̀ sọ́nà nígbà tó lọ sí Ondo State, tó lọ rí bàbá Fáṣọ̀rántì, ó ní òun lé gbogbo foundation yẹn lọ́wọ́. Bóyá kò yé mi àti ẹ̀yin la ṣe ń pariwo lórí social media ká lọ gbẹ́nu sọ̀hún. Àwa ọ̀dẹ̀ ní ibi tágbàlagbà fẹ́ gégi sí nìkan ló mọ̀, àwọn ọmọ kéékèèké àdá kan mọ̀, a kàn ń pariwo lórí social media ni.
Ẹ ṣe, wọ́n ní lágbájá fapó rọrí, tó bá tún yìnbọn àtàmátàsé ní à ń bẹ́ẹ̀ pé sọ́dẹ ní àbágbé. Ẹni tó wọlé first 3, 4, 5 months, tára ní ìlú. Ẹni yẹn ò sí kọ́kọ́ sí kára kọ́kọ́ dẹ ìlú.
Ẹ̀bọ̀n ó ní ṣé bàbá àti kó gbogbo owó lọ àwọn ọ̀bá kankan nígbà táwọn máa dé, ṣé bàbá ló dá wàhálà yẹn lẹ̀, ìyẹn Buhari.
Ṣe bọ́ wọn ẹ ṣe bàbá, ṣe bọ́ wọn fúnra ara wọn fẹnu ara wọn sọ pé àwọn náà wọn fi sí bàbá síbẹ̀ tí ó bá sọ wọn.
Ẹ kò mọ̀ pé bí ṣé bàbá ṣe máa kówó lọ sáwọn Fúlàní tó máa kó gbogbo owó kúrò nílẹ̀ nìyẹn. Wọn ò mọ̀ pé ṣé bàbá máa ṣe bẹ́ẹ̀. Mo kí bàbá wa, ìyá wa Rẹ̀mí Lẹ́kún, Prince Adébáyọ̀ Ṣítù, mo kí.
Mr. Koiki. Game maker ni bàbá yẹn.
Mrs. Sherry sọ pé Tinubu has a zero interest in fixing Nigeria. He's also playing games. Ah, ẹ̀yin náà agree pẹ̀lú alàgbà yìí, ẹ mọ̀ra rí tẹ́lẹ̀ ni, playing with the intelligence of the citizen.
Bó ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n bákan náà ní táṣúrè ló máa ń yàtọ̀. Tó ní làákàyè 50 bá pè yín, nǹkan tá a sọ ní wọ́n máa sọ. Game maker ní Tinubu, kò sí tó kàn pẹ̀lú Nàìjíríà.
Now, the last question tí mo fẹ́ bí yín kí n tó jẹ́ kẹlòmí lè pè wọlé ni pé, ṣé ẹ wà concern pé Tinubu ó lè dájọba padà fún North? Because concern táwa kan ní nìyẹn pé kó má di pé Tinubu fẹ́ gbéjọba padà fún North, tó bá ṣe tán, ọdún 4, ọdún 8 ló máa lò, kọ́ lọ́n dẹ́mi gbogbo wa sí.
Tó bá lo iye yí ẹ̀yẹn, ó máa dá padà.
Ẹ̀yẹn ti ṣẹlẹ̀ látàárọ̀. Sunshine forever, Majek Tẹ́mísí Olúọmọ tí ẹni tó ń bá ṣiṣẹ́ tó l'accident tó kú yẹn, kò ń ṣe MC Olúọmọ, ẹni tó ń bá ṣiṣẹ́. Àwa ti gbọ́ yẹn látàárọ̀. Tẹ bá ń tẹ̀lé Koiki Media, ti gbọ́ news yẹn, àwa ti release news yẹn ti pẹ́. Mo kí ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà bọ̀, mò ń bọ̀ lórí yẹn yẹ, mò ń gbọ́ ẹ̀gbọ́n mi.
Ok. Ṣé tí tó bá parí tenure wọn, ó máa dá padà fún Haúsá.
Á dá padà.
Tó bá dá padà fún Haúsá, ẹgbẹ́ ni ariwo tí ọ̀gá wa ṣe fún Ìgbòho ṣà tó ń pariwo, àsìkò yẹn la ṣe máa mọ̀ àwọn ìtì mọ̀ dáadáa, àwọn ìtì mọ̀ báyìí a ṣe ń gbọ́ ni.
Mo kí Yorùbá lónìí, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, brother mi. Ok, now àgbọ́yé. Ok, ojú ọ̀ tí là tó. The last question, yeah. Mo ń gbádùn yín.
Hello.
Mo ń gbọ́ yín sà.
Tó bá yẹ pé ojú wa bá ti là tó, tó yẹ pé ojú wa bá ti là tó, àwa fúnra ara wa tá a jẹ́ ọmọ ìlú, àwọn ọba, àwọn gbogbo wọn ní kọ́kọ́ kọ́ lẹ́tà sí ṣe Ìgbòho pé máa bọ̀. Kò ní yẹ kí pàtó wá ṣòkú ìyá wọn, wọ́n ṣẹ̀ wá ń contact ara wọn.
Àwọn bá yẹn ń rò nígbà yẹn ni, but àwọn bá ti agree nísìnyí pé bí nǹkan ṣe ń lọ yẹn, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. The last two questions tí mo fẹ́ bí yín, Benue, Kaduna, 24 hours, a gbọ́ pé wọ́n kidnap àwọn ọmọ 300 kan, àmọ́ ibi tó kó wọn sí báyìí nísìnyí. Èmi ìmọ̀ bó ṣe ń kidnap gbogbo ọmọ tó tó yẹn, tí à ní helicopter tó máa wà lókè, tá à ní plane tó máa monitor pé heat wave, pé ibo ló ń gbà nínú igbó yẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Benue, a ti rí fídíò àwọn tó tó lọ pa ní Benue. Ǹjẹ́ àwọn information, ǹjẹ́ wọ́n máa ń sọ lórí ìròyìn tọ̀dọ̀ tí yín nísàlẹ̀ ní South West nínú rédíò?
Ah, kò sí rédíò tó máa gbé o.
Kí ló dé?
Kò sí rédíò station tó máa gbé. Tí rédíò station kan bá gbé, wọ́n á bá rédíò station yẹn. That is number one. Number two náà, tó bá wá fẹ́ sọ, iná wo la fẹ́ fi gbọ́? Ibi tí mò ń gbé, ẹ máa gbọ́ ọ̀la yẹn mi, Mr. Koiki, ibi tí mò ń gbé, níbi tí mò ń gbé, Nílé ọ̀dọ̀ mi, ìjọ Wednesday ìjẹta ló pé month tí iná ti tàn bẹ́ẹ̀ gbẹ̀yìn.
One month tí iná ti tàn níbẹ̀.
Yes, ibi tí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, ní gbòòrò, láàrin ìgboro, ibi tí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, láti bí 3 months iná ò ṣẹ́jú ń bẹ̀ rárá.
Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà, ẹ ṣé gan ni for the super chat. Wow, one month. So tó bá síná, definitely àwọn èèyàn lè mọ tó ń lọ. Ebi dẹ̀ wà nílùú.
Ẹ tún gbọ́ nǹkan tí mò ń sọ sẹ́, ibi tí mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti lé ní 3 months tí wọ́n ti tàn, iná ò ti tàn bẹ́ẹ̀ lọ́dún yìí rárá. Láàrin ìgboro dẹ̀ ni, àárín ìgboro, àárín ìgboro, àárín ìgboro Abẹ́òkúta ní city, láti bí 3 months.
At what point làwọn èèyàn máa wà frustrated? And that's gonna be the last question. At what point ẹ̀yin rò pé àwọn èèyàn máa wà frustrated? Because I don't think people are frustrated at the moment now. At what point ẹ̀yin fi pé bí nǹkan ṣe ń lọ tẹ́ ń wò yìí, àwọn èèyàn máa wà frustrated? At what point?
Ẹ ṣe rí, ẹ ṣe bàbá, nǹkan tèmi máa ń sọ fún èèyàn wa, tó bá sọ pé kinní kan wọ́n, èmi tún bá wọn bẹ̀ lóhun kó wọ́n sí ni. Torí Tára ẹ bá ní gbogbo wa tó stage kan, kò sẹ́ni máa kọ́ wa ká tó bọ́ sí títì fún ara wa.
Wọ́n sí.
Ara yẹn ò tí ì ní wa tó a sì rọ́gbẹ́ ẹ̀dá.
Àṣìrọ́gbọ́ ẹ̀dá, ó dà.
Ẹ̀yin sì ń gbé gàrí lẹ̀, àjọ mú, èmi sì ń gbé ẹ̀bà lẹ̀, ẹ̀yin ń rọbẹ̀, a sì ń rí dá.
Àṣìrìn dá.
Nígbà tó bá di pé ààrẹ bá yẹn jẹ mọ́, àárọ̀ bẹ́ẹ̀ rà mọ́, ààrẹ gàrí, ike gàrí sì is 1,200. Ike gàrí is 1,200, ike gàrí tó ń tà ₦70, ₦60.
Yeah, okay.
Ó yá.
Ó dà, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, brother mi. Ẹ bá ń kíyàwó àtàwọn ọmọ. Ọlọ́run ní febi pa wá, but definitely ebi ti ń pa wá. So ẹsẹ̀ ní kí wọ́n máa sọ pé Ọlọ́run ní febi pa wá. Ẹ̀wọ̀n tó bá fẹ́ pè nọ́mbà yẹn, ó jẹ́ kí n pin ẹ̀. Ẹ̀yin tí mo lẹ́yìn, ẹ bá wa ju studio number síta, +44 74 04405917. Brother mi kan ní mo tẹ́ ń sọ Odili, báwo ni Canada? Báwo ni Canada, brother mi? Ṣàlàfíà ló wà? Mo kí Mr. Fẹ́mi Àkànbí. Brother mi Adégbóyèga ní you don't remember me again. Ah, mo ṣe ní remember yín tí n bá ṣáà ti sọ pé mo fẹ́ gbé yín wọ London, torí èmi ò mọ bẹ́yàn kan ṣe fẹ́ wọ London, èmi ò ń ṣe visa. So, and I say that all the time. Apart from that, any other thing tí yàn bá ń bá mi discuss, I discuss with so many people almost on a daily basis. Mo kí ìyá wa Caroline Ashiru, mo kí mà, mo kí Polytech, báwo ni àlàáfíà? Ṣẹ́gun Ọ̀nà ní Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, akọni ilẹ̀ Yorùbá. There's been a lot happening in Nigeria in the last 24 hours. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ báyìí, ká lọ gbọ́ ohun tí sister àtọ́nà àwọn wà interested in the car. Ẹ bá reach out sí mi, we can link you with that caller. Okay, nọ́mbà tó ń pè láti inú UK bíbà ló ti ń pè. Ẹja gbọ́n táwọn ọmọ bá sọ. Hello. Ẹ máa kálẹ̀, káàbọ̀ sórí ètò. Àwa ni ẹ sà.
Mo kàn fẹ́ fi kún nǹkan tí màá yẹn sọ lẹ́ẹ̀kan ẹ̀. Máa tí wọ́n pè tán nípa mọ́tò yẹn. Ah, mọ́tò lọ́wọ́ yìí sí lóòótọ́, it's like times three, times two nísìn. Láti fún customer ní price gbàgbàgbà mi, ó ń dẹ́rù bà wá fún ara wa. And irú Micra tó ń sọ ẹ̀, it is true. Toyota tó sọ.
I'm gonna put the number out in a minute. Okay.
The worst of it is a truck tó fi ṣe business. Ráwọn truck Volvo tó fi ṣe business tó fẹ́ bá ń tà bíi 7 million. Nísìnyí, àsọ̀rọ̀ kan bíi 70 million for now. Nígbà tí Jonathan wà ń bẹ̀, lórí àwọn truck yẹn, à ń san 350 for duty. Nígbà tí Buhari wọlé, wọ́n ní kó sówó ńlẹ̀ láti fi sílùú, láti support ìlú. Buhari sọ di 750. Nísìnyí, 1.7 ní láti clear, láti gbà jáde sí.
Ìyẹn láti ṣe clearing.
Láti gbà jáde, láti clearing lásán. Láti any Europe ń sìn náà, wọ́n ti fowó kówó ship bíi almost four times láàrin ọdún 2. Owó àti gbé mọ́tò, irú trailer ń sìn bẹ́ẹ̀, 3 years ago, ẹ lè san duty trailer láti UK like £6,000. Complete trailer. Ṣùgbọ́n ìsìn talk about 10,000, over £10,000 now. Ẹ lè béèrè lọ́wọ́ anybody. Ẹni tí ẹ̀ tó wá gbé délé, ẹni tí ẹ̀ clear. He just like for the past a year now, ní ìta single kankan, àrẹ ń sanwó, àrẹ ń sanwó staff, àrẹ ń bọ́ àwọn èèyàn.
Ẹ̀gbọ́n mi, ẹ mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ bá wà láàbúrò tẹ́ ń ṣe business, Ẹ máa ń substitute ẹ̀ based on iṣẹ́ tẹ̀ ń ṣe níbí báyìí pé torí we always see Nigeria as a marketplace. I mean, about 10, 20, 30 years ago, ìyẹn ni gbogbo wa ṣe ń pump owó lọ síbẹ̀ pé a lè sáré rí return kékeré kan bó tẹ̀ padà wá, bóyá mo fẹ́ kọ́lé ni, mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan ni, àá kan pump owó yẹn lọ síbẹ̀. At what point lẹ máa get frustrated, even though you are operating from here, you are making pounds here, which is a lot of money, but owó yẹn ò easy náà láti rí, even if ẹ bá tẹ̀ máa ya náà, ẹ máa ṣiṣẹ́ ni, tó bá tẹ̀ pé máa gbé lórí mortgage yìí náà ni. But at what point are you gonna say bí nǹkan ṣe ń lọ yìí? I know you might not say straight away because ẹni tó bá ti ìran Yorùbá ló ń ṣe business. My mom has been doing business kó tó bí èmi, and I was born in the 1970. Mom sí mi ti ń ṣe business kó tó bí mi, and I'm 40 plus. So we always give a trial, even though with the issue tó wà Nàìjíríà, àwọn èèyàn ṣì ń rọ́jú. But at what point lẹ́ máa wò pé bí nǹkan ṣe ń lọ yìí, because it is not likely to get back, even though Tinubu says ká fún òun ní time, ó ti fẹ́ ṣe one year tán, ká fún ní time, bí by next year we will start seeing a result. But at what point lẹ́yìn fi pé bí nǹkan ṣe ń lọ yìí, ṣé mo lè sustain ẹ̀ mọ́ ṣá?
Ah, to be honest, if I mean anything for last year now, I can't continue that way. Because gbogbo capital wa, Nigeria ló wà sí.
But ṣe ní stock lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣe ní àwọn stock? Because stock yẹn lẹ ṣe ń try láti push, but ẹ rà kún.
Láti bẹ́ẹ̀ ni, ara kún for now. Kò sígbà tá a rajà lọ lé ìṣòro bíi 700. Tá a fẹ́ gba owó padà wálé síbi ní 2,000 plus. Ṣé ni pé ó kọjá bẹ́ẹ̀, ọ̀nà ń jìn síra wọn.
So it's
Àní Capstar, Nissan Capstar, táǹtà ní
Yeah, mo rántí Capstar yẹn. Capstar yẹn popular gan nígbà yẹn.
Nissan.
Capstar, àwọn èèyàn bá ti pè wọ́n ní Capstar.
3 million. Nísìnyí Capstar is just close to 6 million now.
Láti 3 million, ó ti lọ sí 6 million.
Yes. Àti sọ fún customer pé tí customer wa mú wálé ní tó bá tún dọ̀là tí pounds tó ń lò òkè, pounds yẹn náà lè máa fi ṣírò nǹkan tó wà nílẹ̀.
Oh, ọ̀rọ̀ yẹn dàbí àwọn Turkey náà ní inflation wọn ti wà ní 100%. No, well, about almost, yeah, almost 100%, about roughly about that, yeah. Inflation Turkey, àwọn ọ̀rẹ́ tí dé that stage yet, but Turkey wà a little bit bouncing because even though pé inflation yẹn ó ti ń bloat out, ó ti ń ní àwọn ọmọ ìlú lára, but wọ́n ti explode because wọ́n ní a bit of reserve. Their country has been well developed to some extent. Àwọn èèyàn sì ń lọ síbẹ̀ lọ ṣe holiday. Àwọn èèyàn àwa ní sàárẹ̀ ni wá ṣe holiday, ààrẹ ní bá wa ṣe business, so ó máa tètè ní ripple effect, if I'm right, àbí?
Yeah, you're right. Àwa nìkan là ń lọlé now. Àwa nìkan là ń lọlé.
That is what I keep telling people. Àwọn èèyàn máa ń rò pé tá a bá ní àwọn èèyàn wá fọ́lì dẹ́ máa ní àbọ̀t àwọn ẹ̀gbọ́n mi ṣì wà náà, àwọn ọ̀rẹ́ àlùmárùfù náà, àwọn ọ̀rẹ́ alájà ẹlẹ́hà, àwọn orí kìíní kan. But in a nutshell, we expecting other countries kọ́ máa wá holiday lọ́dọ̀ tiwa, different people. Kí lẹ rò pé why are people not coming to Nigeria for holiday?
Ah, nọ́mbà tó ti wà lórí wa náà ni, brother mi, nọ́mbà tó ti wà lórí wa ni. Nítorí bá bẹ̀rẹ̀ ra ticket ń sìn yìí, ìlú bo ló ń lọ, ọmọ ní kò tútù sọ ni. Ṣé mo orúkọ ẹ ti stain.
Orúkọ yẹn ti stain.
Àwọn táwọn wálé lẹ́ẹ̀kan lọ́dún, ẹ̀ẹ̀mejì lọ́dún, ó ti stain, kọ́nà ń ṣàánú wa mẹ́rin.
Insecurity.
Tí ọmọ mi tí máa fẹ́ kọ́ ọmọ mi wálé sí i, ìyá wọn máa béèrè lọ́wọ́ mi, ṣáà ọmọ òun safe kí tó kó wọn wálé.
Hey.
Wàláì, mo fọlọ́run bá ṣe lẹ́rìí. Ó máa béèrè lọ́wọ́ mi pé ṣé ìlú wa safe?
Just safe. Insecurity.
Ẹ wo gbà tí Ukraine ń jà pẹ̀lú Russia náà, tí UK fẹ́ máa fẹ́ gbẹ́nu sí wọn pé wọ́n fẹ́ dá sí. Mo béèrè lọ́wọ́ ìyàwó mi, mo ní tí UK bá dá sí, èmi ń lọlé o. Ó ní ó dàbọ̀. Mo ní ṣé mo lè kọ́ ọmọ mi lọ? Ó ní ó dàbọ̀, tí má ti mọ̀, ó dàbọ̀. Ẹ mọ̀, it just a very.
Ẹ jẹ́ kí n tún, because ẹ mọ̀, as a diaspora, we expecting to do our best. Even kátẹ yọ self-determination kúrò, like I said, at some point we are all trying to do our best. Ẹni tó gba shop, ẹni tó ṣe nǹkan kan nílé, we wanted the best out of the country, but does the country want the best for us?
Oh, to be honest, we don't know that way because wọ́n wá síbí, wọ́n rí bí tó ń wá tó ń kú sí, wọ́n rí bó ṣe rí. Bọ́dà mi, ẹ jọ jọjọ tuntun náà, ṣé ìlú yìí dá tó lù wá ni?
Kò possible. I don't think so.
Kò dá tó lù wá.
Kò possible.
Gbogbo ọ̀nà nílùú wa fi da, brother mi. Irú weekend la wà.
Ó ṣe it is a kí n wà máa pín ẹ̀ mọ́lẹ̀ nísìnyí.
Lójoojúmọ́, ẹ kọ́ ọmọ lọ school, ẹ kó wọn dé, ẹ tọ́jú wọn, ẹ fún wọn lóúnjẹ, the same routine and routine lójoojúmọ́, lójoojúmọ́, lójoojúmọ́. Ní Nàìjíríà, ẹ máa rí nǹkan kan ṣe ṣá better ṣe, ẹ máa rí better something to do every week.
Ẹ máa rí location lọ, ẹ máa rí.
Ìyá wa kan máa ń sọ nípa ó ní, "I travel with my daughter to Lagos and they almost kidnapped a child who was tied to my hand." Kábíyèsí Elédùmarè. Ẹ̀gbọ́n mi, ẹ ti gbọ́ nípa Benue àti Kaduna tó ṣẹlẹ̀ lánàá again. Do you think that is again another gimmick to destabilize the government? We saw this happen during the Chibok girl with Jonathan. Kí lẹ̀yin rò from these two major incidents?
Àwọn people yìí tá a mú létí.
Mo kí ọmọlúàbí apparel, ẹ kálẹ́ mà.
Wọ́n ṣèkà fún wa ni.
Wọ́n ń ṣèkà fún wa.
Wọ́n ṣèkà fún wa ni. Wọ́n ti mọ̀ pé ókè o, ìwọ ló kàn.
You need to get that window sort out. Open this properly.
Wọ́n dàrú ni, kò sí nǹkan mi ló dé bí nǹkan tẹ́mi rò, wọ́n ń dàrú ni. Wọ́n ń dàrú ni. Wọ́n ń dàrú ni. Kò ṣe ṣẹlẹ̀ nígbà tí bàbá wọn wà mí.
So in terms suspect ni pé is a yeah, mo ń gbọ́ sà.
Ọmọ, ẹ má bínú. Ọmọ Ìgbò kan sọ fún mi, owó sì wà ní 800 nígbà yẹn.
No, that's okay.
Mo wá retí pé òkè o, bó ṣe wà ní 800, tí Tinubu bá ti lè wọlé báyìí, owó yẹn máa drop, pé ó máa wálẹ̀, bá tẹ̀ sáré ṣé owó padà síbí. Ọmọ Ìgbò yẹn ni ó ní òun lè bá mi bet ẹ̀ ipò owó yẹn máa wọ over 1,000 tí Tinubu bá wọlé. Ọmọ Ìgbò ni o. Ó ń bá mi, ó ní òun lè bet ẹ̀, ká bet 1 million ipò máa.
Ẹ lọ fi nọ́mbà sórí Koiki Media Odùduwà. It is the King AY.
Come on. Brother mi, we got long way to go, but a lè dákẹ́ náà ni a ṣe máa sọ tiwa.
Ó dà, ẹ ṣé gan ni, thank you so much.
Ẹ ṣé gan, brother.
Gbogbo ẹni tó bá ń ṣòwò lọ́wọ́lọ́wọ́ nílé, ẹ pè wọlé. Ṣé òwò yín ń lọ sókè àbó ń lọ sílẹ̀? Kí ni ẹ̀ ń tẹ̀ ń rí? Is the business going up? Mo kí gbogbo ọmọ Yorùbá. Mrs Cherry, thank you so much for joining us. Mo kí bàbá wa Tajudeen alówó ńlé. Ọlọ́run á jẹ́ ká máa lówó ńlé, torí bí nǹkan ṣe ń lọ báyìí, hey, owó tíyàn bá kó sílé gan ti fẹ́ ná tán. Ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n ní yàyà country kọ́ Nàìjíríà, Nigeria is a capital zoo. Ẹ kálẹ́, brother mi, gbóhùn sókè. Wọ́n náà wọ́n níná ní Ogun State. Brother wa kan ni wọ́n sọ bẹ́ẹ̀ pé àwọn ò níná ní Ogun State. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. À ń sọ̀rọ̀ from the perspective of business and everything happening in the current state of Nigeria, and many diaspora are now getting concerned and getting worried. Bishop Adesina, our money man, mo kí yín. Paul, brother mi, ẹ má yẹ kí n dá yín dúró, ẹ gbóhùn sókè.
Ẹ kálẹ́, Mr. Koiki.
Ẹ kálẹ́.
Ọlọ́run á máa kún yín ní ọwọ́.
Àmín.
Èmi á gùn.
Àṣẹ Èdùmàrè.
Ṣe ní ẹni tó sọ̀rọ̀ tó ń sìn yẹn àti mo tiẹ̀ sì lè understand ẹni tó wà ní Nàìjíríà l'Abẹ́òkúta tó lòún ṣe car business, but irú ẹni tó sọ̀rọ̀ tó ń sìn, ṣẹ́pẹ́ máa ń sọ̀rọ̀ kan, àwọn èèyàn take yín serious. Kálẹ̀ gbé obìnrin méjì mẹ́ta tí wọ́n ṣí ọyàn sílẹ̀ ń sìn tọkọ̀ wọ bra nìkan.
Ìgboro máa dàrú, àwọn èèyàn ní kankan mọ̀. Mo kí ẹ láti Russia, my brother. Should I throw my hand down?
Whoever is living in abroad, whether America, UK or whatever, tó dẹ̀ ń ṣòwò foreign exchange business, tó dẹ̀ tún sì ń kó owó lórí mọ́tò in the last 1.5 years, then irú ẹni yẹn, oh, he has himself to blame. Yes, because you guys, you Mayegun, ẹ ti sọ fún wa ewu tó ń bọ̀ lọ́nà, ẹ ti ń pariwo. So I'm very surprised irú máa yìí tán láwọn ń gbé l'abroad tó ń sọ wípé èèyàn ṣẹ̀ṣẹ̀ ń sọ fáwọn wípé dọ́tà ní òfẹ́ kọ́ mọ́ pé ìlú tó bá ti ní insecurity, tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́tí tẹ́yìn irú ẹ̀yìn àti Máyégún ti ń pariwo for that long, definitely a máa ní economic problem.
Mr. Kabir Ọlátóyè, ẹ káàbọ̀ mà. Wọ́n ní kò síná l'Àbújá. L'Àbújá.
Yes, mo make àwọn drastic decision kan in my life is as a result of nǹkan program yẹn àti Máyégún ni mo fi make àwọn tí very very tough decision, but torí program yín tí mò ń gbọ́ àti ti Máyégún ni mo ṣe mọ̀ pé decision yẹn is the right decision tí bá ṣe. Mo lè ṣe. Ẹ mo ní àbúrò kan ní Nàìjíríà.
Ìyá mi Beauty àmọ̀ pé kálẹ́ mà.
Over a year now. I told him over a year that he's selling car, he's into car business. He lives in Nigeria. I said, "Don't buy any car for now. Change all your money to dollars."
Sọ wá dá yín lóhùn, sábà wọn dáyàn lóhùn.
No, he never.
Wọn ní dáyàn lóhùn.
Mo yẹ bá yín sọ̀rọ̀ yìí. Bí mo yẹ bá yín sọ̀rọ̀ yìí. Ó mi ní because ó ṣorí kunkun, kò listen. Ó rò wípé mo ní you can change your money to pounds or dollars. Then get into another business tó jẹ́ pé oúnjẹ ẹnu tẹnu ń jẹ, o ò lè short.
But the major owó tó fi capital ẹ̀ gangan, má ra mọ́tò mọ́. He went ahead, ó lọ ra mọ́tò. Ìgbà tó máa clear mọ́tò ìbá, 1.6 million mi ló ṣì wà lọ́wọ́ ẹ̀, and that 1.6 million was when naira was ₦900. Now, tó bá fún mi 1.6 million yẹn padà ń sìn, is useless.
It's useless.
Yes, mo sọ fún mo advise, I advise him, don't put your money on car business for now. Because dollar naira is going to fall drastically.
And it is actually falling. I mean, today is still about 2,040 naira, somewhere around there.
900 then, 900 to one, ₦900 to £1.
Mokia Mutiu Adeyemi.
But listen, ó go ahead, ó lọ ra àwọn mọ́tò yẹn. Ìgbà tó ra mọ́tò yẹn l'Amẹ́ríkà, ó ra mọ́tò bíi mẹ́rin. Ó wá ó kú sọ́nà, ó fẹ́ clear. Mo ní owó tí mo ya. Ìfọ̀ àwọn yẹn ju 1.6 lọ, ó san níbẹ̀ kú 1.6 ni. But now, the same, kò tí ì 1.6 yẹn bí ó pọ̀n ọ̀rọ̀ játa. Now, mo ti ya ní 1.6, owó yẹn 1.6 yẹn látàrí 900. Tó bá fún mi lọ́la ń sìn, the money has no value.
No value.
Because náírà ló máa sanwó fún mi, kò ní sanwó fún mi in pounds. So àwọn tó bá ń complain, tó ń gbé l'abroad, tó wá ń complain pé àwọn àtẹ́ẹ̀tì lọ kó owó lórí ọjà in the last over one year, 1.5 years, despite gbogbo ariwo tá à ń pa wípé the country is going down the drain, the central is no more holding, but wọn listen ni. Yes, a ní atara program yín àti tí Máyégún ni mo ti learn àwọn nǹkan kan wípé what is coming, what is going to happen. So wọ́n sọ ní kò sí kínní láyé Buhari, ayé Buhari náà wọ́n kidnap sáà, wọ́n ṣe jù báyìí lọ́gán láyé Buhari.
Okay. Ẹ kalẹ́ ya mi bí ó ta mọ̀ pé.
In the time of Buhari is even worse than this. It's not because they don't want Tinubu to survive. No, they've already told Tinubu that Tinubu, these people, they just want to spend your money. Oh, lè rí ṣe. Ọ̀nà tó máa lọ ní ọ̀nà Yorùbá nation yìí ni kó jẹ́ ká focus lé. Àwọn people yìí kàn máa sọ ẹ lẹ́nu, wọ́n kàn fẹ́ ẹ̀ náwó ẹ̀ ni. So ìtàn tẹ́ni ẹ sọ wípé ẹ ní wọn ò fẹ́ kó rí ṣe ni, wọn ò ṣe báyìí láyé, wọn ò ṣe ayé Buhari, they did more than this during the Buhari time. Then ẹ wo àwọn mo ẹ sọ̀rọ̀ lórí àwọn èèyàn wa
Mr. Jimmy, net electrical. No light also in Alakia area ní Ìbàdàn. Wọ́n ní kò sí iná ní Alakia ní Ìbàdàn.
Of course, it's a Ìbàdàn is a blackout now. Àwọn yẹ̀yẹ́ celebrity tá a la ní. Look at that lady that came from America.
Yeah, tó ní Yorùbá ṣe kinní kan, mo tẹ̀ tí ráyè tiẹ̀, I posted it here.
Yorùbá mo fi ló
Yeah, ó ní Yorùbá, ó mo tẹ̀ mọ́ bó ṣe sọ̀rọ̀ yẹn, but I posted it on my timeline. Yeah, you're right.
Yorùbá mo fi ló gbé jáde náà. Ẹ wò bó ṣe ń ṣáta, bó ṣe ń fẹnu ṣáta Yorùbá ní orí Channel TV.
Ó ní tó bá possible pé, ó ní tó bá possible gan ká ditch Yorùbá, ká máa sọ English. Mo rí rẹ̀ rí. Mr. Bamidele Aliyu, ẹ̀ka lẹ́sà.
Ọmọ àlè. Then èyí tó pèrè náà ní àbúrò Fáyọ̀
Fáyọ̀ṣe, yeah.
Ìyẹn náà máa that one too will come
Gbogbo àwọn èèyàn wà relevant. Àwọn èèyàn náà tẹ́fẹ́ kọ̀, àwọn èèyàn wà relevant. It's just ọkàn jam talk ni because Fáyọ̀, because àwọn yẹn ṣe rí gbogbo àwọn yẹn, brother mi, ṣe rí gbogbo àwọn Fáyọ̀ṣe yẹn, àwọn àbúrò Fáyọ̀ṣe ìgbìnní kan. We know that. I mean, tí èmi náà bá fẹ́, mo máa ń sọ, tí bá fẹ́ make owó nígbà tí mo mọ Fáyọ̀ṣe, but ìgbà tí Akérédolú wà níbẹ̀, so ẹ lè expect pé Fáyọ̀ṣe fún àbúrò ẹ̀ lówó nígbà tó wà in government, ó make owó náà. So ó ní property bíi méjì mẹ́ta l'Abuja.
In a good country, tó bá yẹ pé Nàìjíríà ká ní Nàìjíríà dáa ni, irú òun yẹn, ẹ̀wọ̀n ló yẹ kó wà náà.
But kò lè possible because wọ́n ṣẹ̀ fọmọ Ganduje, ọmọ Ganduje, ọmọ ẹ̀ Tinubu ṣẹ̀ fi jẹ oyè kan ni. Ó wà lórí Insta, ó wà lórí social media. Ganduje, Gandu, Gandu dollar, Gandu olè, Gandu olè, former governor of Kano State, a Fulani. So all these, so Fayose can be ọmọ ilé Fayose brother can be, ó lè máa sọ̀rọ̀ because ó jẹ lára ẹ̀gbọ́n ẹ̀ nígbà tẹ́gbọ́n ẹ̀ jẹ́ governor.
Ó kó àwọn ara àwọn tó tí Fáyọ̀ṣe lò tó ṣé family wọn jẹ́ olówó?
So And Nigeria is not gonna probe any one of them because pàdípàdé ni gbogbo wọn. Tinubu gan tó kàn probe Emefiele, ẹ̀ ó forge 6.5 million, gbogbo yẹn is just for Nigerians to calm down pé àwọn ń ṣiṣẹ́. But tí Tinubu bá fẹ́ gbé èèyàn, kó kọ́kọ́ gbé Buhari dead or alive, kó tì mọ́lé.
Because Buhari gangan lẹ́ẹ̀kọ́ tì mọ́lé náà, Sowore tó ban tó jẹ́ kó travel for 5 years is on his way to America now.
Wọ́n sign agreement ni.
So Tinubu is not going to do anything when it comes to corruption. Padi padi government, bẹ́ẹ̀ ni Mr. Buju Fẹlá ti fi kọrin na padi padi government, because òun touch Emefiele. Ta ló ń fún Emefiele ní access tó fi ń ṣe tó ń ṣe yẹn, tó bá ń ṣe pé they are so gbogbo tí Tinubu ń ṣe yẹn is just another rhetorics. So in terms suggest ní pé the diaspora that are still investing at home should think about it now before it is too late.
Yes, because it hasn't got to the finance. Oshi, the money is still going to 5,000.
Hey, 5,000 k.
Yeah, because
Ó máa di Venezuela nìyẹn.
we keep borrowing. We keep borrowing. Then àwọn for foreign tourism ló máa ń kó, ló máa ń jẹ́ kí owó wọ̀lú is part of the reason tí economy tó máa ń boost economy ìlú.
Which is why Turkey is still bouncing a little bit, even though Turkey is gone into a serious Turkey to in serious problem, but there's still inflow of tourists going into Turkey. And the reason for that is Turkey has been able to invest in a lot of infrastructures from their security. They have a lot of problems with terrorists as well, but they've been able to curb it down. Yet they are currently in inflation. And I mean, I was monitoring that. I do follow Steve Hank on Twitter. And as at yesterday, Steve Hank was still saying that Turkey inflation is probably about, mo fẹ́ wo ohun tó sọ. So if Turkey inflation is still bouncing, let me look at that. Even UK, oh no, Egypt ni Egypt not to a problem already anyway. So, but Turkey ni mo fẹ́ ká jọ wojú ohun tó sọ nípa Turkey. As we speak right now, IMF and all these World Bank, they are criminals. When you follow them, they will kill your economy and they will do, okay. Also, nípa Nigeria 8 hours ago. Wow, which is very good. Steve Hank, and I'm going to retweet that for those of you that are following me, and I hope many people are following me on Twitter. Only today, which is 8 hours ago, I measure Nigeria inflation at a pushing 113%, 3.8x higher than the rubbish official rate. Ṣé wo bó ṣe sọ? Only the rubbish official rate. The central bank governor, Olayemi Cardoso, is flying blind. Inflation is soaring and the naira is tanking. Wow. Inflation is now 113% high, 3.8 times higher than the rubbish official rate. Mr. Bamidele Alioni, invest in Nigeria now. Anyone have to think about it, not easy. City boy, mo kí yín, kò ń ṣe city boy tọmọ Tinubu o. So it seems that as we're saying that, ká lọ wo ti Turkey. The reason why Turkey is still bouncing is because of the influx of many tourists that are still traveling down there on a daily basis.
Turkey is part of Europe. Let's ẹ lọ check it. Namibia àti Rwanda àti one other country ní Africa. Those three countries, terrorist tourism ló fi ń gbéra. Yeah, three countries in Africa: Namibia, Rwanda and one other country. Because people are, àwọn èèyàn wọ́n flowing, àwọn foreign kìíní wọ́n lọ sáwọn ìlú yẹn gan. They coming in. But Nigeria ah ní infrastructure, no insecurity.
You don't have it, yeah. Yeah. And all these latest terrorist attack tó ṣẹlẹ̀ in the last 24 hours in Benue and also in Kaduna is also going to continue to create problems for the country, because nobody comes to a country where there is a lot of insecurity. Everybody will run away from such a country because there's no point coming there.
Mr. Koiki, let me tell you something. In 2014, during the Jonathan Goodluck era, the Chibok situation was orchestrated by this current vice president.
Shettima.
APC, the Chibok girl. So they quickly ran to America to go and report in America that, oh, the country is no more safe, they kidnapped it. And they are the people behind it, this APC party. They are the people behind the, in order to destabilize Jonathan Goodluck government. They are the one that orchestrated the Chibok girl kidnapping. It's APC. So what is happening now is what Because what goes round comes round.
Comes Around.
Yes. What goes round comes round.
Comes Around.
They've been doing it not today.
So, so It is not likely that our debt is going to go down. It will continue to grow because we are not.
Never, never. I said we are still going to ₦5,000 per $1 per 1 to £1.
Okay, I found the Turkey one.
5,000 naira to £1.
Turkey new CBRT government is asleep at the wheel. Turkey money supply continued to surge at 64% as night follows day. Today, I measure inflation in Turkey at a pushing 73%. Ìyá mi Abọ́sẹ̀dé Rachel Ekalema.
So if people, the people should continue listening to your program and to Mayegun and other West, because ẹ̀yin lẹ lè sọ you people are the one that can tell us the truth. Because if you're in Nigeria, you won't be able to be doing all this. They will be threatening your life. But because you are in diaspora, that's why you are able to do all these things. You won't be able to do it I didn't mean you live in Nigeria. Imagine that Rufai Oseni. He couldn't. That the guy is Always
Mo ń bọ̀, it is AY King. Yeah. All right. Ẹ ṣé gan ni brother mi. Ẹ jẹ́ ká tún jẹ́ kẹ́lòmíì ká gbọ́ their perspective. It's all about the diaspora and those of you at home as we continue. Bishop, ẹ jẹ́ kí n override tí yín kí n kàn gbọ́ kí correspondent wa ní Ondo kọ́kọ́ fún wa ní brief. Màá come back sí Bishop because Bishop was talking about the money last year. Mo rántí nígbà tí mo gbé Bishop wá sórí Star Radio Naija Voices. We were discussing all these, but unfortunately, many people did not listen to protect their money. This is not the time you play with your money, you protect that money. It is King AY. I'm calling you. It seems that you're not coming through. Okay, Bones, okay. That's another our reporter from Ondo State. I'm gonna kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí kí n bẹ́ẹ̀ láwọn question kó tó di pé wọ́n máa sọ tó wọ́n fi sọ. Ní Ondo ní alẹ́ yìí, kí ni current situation pẹ̀lú state Ondo State? Because Ondo wà lára border táwọn wà worried about in terms of insecurity. Akérédolú ò sí níbẹ̀ mọ́, but our governor Ayétiwa òun ló wà níbẹ̀. Mo kí ìyá mi Mrs. Cheryl have given us €5, €6. Thank you so much for the contribution, for the super chat. Thank you so much. What is the current situation ní Ondo State? Then kí ló dé tá à ń gbọ́ feed báyìí? Ṣé ta ló wà ní? There's a lot of feed coming back.
Thank you so very much, sir.
Ah, nídìí òyìnbó, Yorùbá ní kẹ́ sọ, ẹ sọ Yorùbá sí wa, Yorùbá ní ká fẹ́ gbọ́, àgbóyìnbó ní Yorùbá. Ẹ bá a sọ Yorùbá sà. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ṣé ń rọ̀ lọ́wọ́ ní agbègbè ọ̀dọ̀ wa ní.
Àdúpẹ́ fọlọ́run, tójò bá ń rọ̀, ìtura nìyẹn.
Ohun tí mo kàn lè sọ and then the report mo lè give nípa Ondo State for now ni pé anyway, the present governors of Ondo State. Hello sir, ṣé ń gbọ́ mi, sir?
Máa gbóhùn sókè, à ń gbọ́ ẹ lọ.
Hello. Okay. Anyway, the present governor of Ondo State, Governor Lucky Orimisan Ayédàtiwa, I can say that ó try, ó try, ó try, ó try, ó dẹ̀ dàbẹ́ ni pé he follow the what the governor, the late governors of Akeredolu, Oluwarotimi Akeredolu, That own project.
Ìyá mi First Bank, ẹ kálẹ́ mà.
So, and then, anyway, I can say he's trying, he's doing his best because all the projects that the government of late Oluwarotimi Akeredolu that doing, he continue the project. And then he even told those contractors that all of them, they should go back to their project that they are doing. So and then the project is moving on. So and then about the hardship of what's the hardship of Nigeria, what's going on in Nigeria? Yeah, everything is hard. Price of food, materials, building materials, everything was so very high. We have a high price of things that's very difficult for the people of Ondo State. That is very difficult for the people of Ondo State to So láti kí wọ́n lè avoid, it's very high, it's very high price, ó high gan, very high. I remember yesterday when I want to
Àní ẹ bá wa sọ Yorùbá sẹ́, alàgbà. Òyìnbó tẹ̀ ń sọ ìbí mo ti ní kẹ́ sọ Yorùbá, kí ló dé tẹ́ tún ìbí nǹkan tí bá ní kẹ́ sọ ní kẹ́ sọ, ó tún divert wa. Èdè Yorùbá la fi gbọ́. Tàbá máa sọ English, á sọ English. Nígbà mo ti ní kó sọ Yorùbá tó tún divert brain mi.
Okay, sir. Okay, sir. Má bínú, sir. Yesterday, lánàá nígbà tí mo fẹ́ ra epo lánàá.
Èló lepo per litre nísìn l'Óńdó? Èló lepo per litre?
Ibi tí mo ti repo lánàá, bí mo ti repo lánàá, mo repo yẹn ní per litre ní ₦650 per litre. Mo repo lánàá.
À ń gbọ́ yẹn, gbóhùn sókè.
Àwọn kan tà ní 600 and ₦600 per litre. Anyway, NNPC ò lépo, but NNPC in Àkúrẹ́ ní Ondo State níbà, NNPC wọ́n ń ta epo wọn ní 580.
Gbọ́wọ́ lépo.
But mi wá mọ̀ bóyá the next one tó máa gbé fún wọn, bóyá wọ́n máa ju, bóyá wọ́n máa increase the price wọn, because all the and Bovas tẹ́lẹ̀, Bovas mo ti repo lánàá, Bovas tẹ́lẹ̀ is 620 ní Bovas ti po tẹ́lẹ̀, but as at yesterday, sir, as at yesterday, Bovas ti po ní ₦650 per litre, tó dẹ̀ yẹ pé àwọn others tó yẹ pé wọ́n lórúkọ bíi ti Bovas, tí wọ́n lórúkọ bíi ti Bovas, mo tẹ̀ mọ́ pé Bovas is everywhere ní Nàìjíríà ní Bovas wà, tí àwọn other marketer tó yẹ pé wọ́n lórúkọ bíi ti Bovas, they sell their fuel ní ₦660, ₦670, some ₦680 per litre. But mi wá mọ bóyá NNPC bá padà rí púpọ̀, because there are a lot of small scale of NNPC tó yẹ pé àwọn tó yẹ pé wọ́n lónú ẹ̀ fún NNPC, tó yẹ pé àwọn NNPC ló wọ́n operate níbẹ̀. So àwọn yẹn báyìí wọ́n tà ní 550. Á lè sọ bóyá tó bá ti padà gbé fún wọn, bóyá wọ́n máa increase.
Ok, nípa ọ̀rọ̀ iná, electricity.
Nípa tí electricity yẹn, zero ní sà.
So kò síná l'Ondo, so kò síná l'Ondo State.
Kò síná. Even though gan my power bank that I'm using now, power bank tí mo ń lò báyìí is 7%. Ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn ní ọ̀dọ̀, ní agbègbè ọ̀dọ̀ wa níbí báyìí, wọ́n máa fún wa ní iná ní just òru náà máa fún wa níná. Tó bá ti mú náà yẹn wá ní tó bá ti mú wá ní 12, wọ́n á mú lọ ní 4 o'clock.
Ok, at least wọ́n fún yín ní window pé kẹ́ fi charge gbogbo nǹkan tẹ́ fẹ́ lò.
Hello sir, ṣé ń gbọ́ mi, sir?
Mò ń gbọ́ ẹ.
Hello sir, ṣé ń gbọ́ mi, sir?
Mò ń gbọ́.
Tó bá ti fún wa níná ní 12 òru, bá ti fún wa níná ní 12 òru, then after 12 òru, tó bá ti di 4 o'clock, wọ́n máa múná yẹn lọ. Kì í dẹ́ ṣe kò dẹ́ kò iná yẹn ò kì í ṣe pé every time like that, bóyá ní ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ àbí ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀, tàbí tí a bá ní luck ní ẹ̀ẹ̀mẹ́ta. Hello sir.
Mò ń gbọ́.
Hello sir, ṣé Hello sir, ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ. Mò ń gbọ́.
Ṣé ń gbọ́ mi, sir? Ṣé ń gbọ́ mi, sir?
Mo ṣì ń gbọ́ ẹ.
Hello sir, ṣé ń gbọ́ mi, sir?
Má sọ̀rọ̀ lọ, à ń gbọ́ ẹ sẹ́.
Ok, ṣé ti ń gbọ́ mi bẹ́ẹ̀, sir?
À ń gbọ́ ẹ látẹ̀ǹkan tẹ́lẹ̀, má sọ̀rọ̀ lọ.
Ok sir, and then bóyá luckily tàbá tó wá fẹ́ fún wa níná, luckily la máa ní bẹ́ẹ̀ ní òru yẹn ni o, wọ́n lè fún wa ní bóyá ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀. Luckily nìyẹn, ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀ ní agbègbè bíi tí a wà yẹn, Ìjọka. So à á jẹ̀yà náà gbọ́ gidi. Ní Ondo State, iye iná wọ, iná ò sí, iná ò sí, especially Àkúrẹ́ town. Àkúrẹ́ tẹ̀ ní state capital of Ondo State. So iná ò sí l'Àkúrẹ́. Àwọn tó bá jọmọ tí wọ́n bá ń gbé l'Ondo State, wọ́n bá dẹ̀ ń gbọ́ ọ̀kan tí mo sọ yìí, tó máa ń gbọ́ mi, wọ́n lè testify sí pé yes, pé I'm said the truth, wípé kò sí irọ́ ní nǹkan tí mo sọ. Àdẹ́gbòjò náà ti ṣe ń rọ̀ ẹ́ báyìí, bójú ṣe ń rọ̀ ẹ́ báyìí, ó ti ẹ ló sà, ṣẹ́ ń gbọ́ mi?
Má sọ̀rọ̀ lọ, à ń gbọ́ ẹ. Yé máa béèrè pé ṣáà ń gbọ́ ẹ, ṣáà ń gbọ́ ẹ. Má sọ̀rọ̀ lọ, à ń gbọ́ ẹ.
Hello sir, ṣé ń gbọ́ mi, sir?
Má sọ̀rọ̀ lọ, à ń gbọ́ ẹ sẹ́.
Hello.
Oh my God.
Ok sir, ẹ ọ ok, bí òjò ṣe rọ̀ ẹ́ báyìí, bójò ṣe rọ̀ ẹ́ báyìí, a máa jẹ̀yà náà yẹn fún 2 weeks, torí wọ́n á ní wọ́n mọ wọn, àwọn NEPA máa wọ́n sọ pé wọ́n máa wọ́n sá wáyà, wọ́n máa
Sá wáyà pé ìgbà tí òòrùn bá tún pa wáyà kan tó múná wá, ìgbà kan tó jòrò àníná. So bí ọ̀rọ̀ iná ṣe rí yẹn, kò síná àárín, kò síná. Even though all the factory tó wà ní Àkúrẹ́, all of them, they use generator. And then tí a bá dẹ̀ wò báyìí, diesel tí wọ́n, diesel now, diesel, price of diesel now is ₦1,700 nílé epo. Diesel now, 1 litres of diesel is one thousand seven hundred
Let's move to the food. Lórí ọ̀rọ̀ oúnjẹ, a ti sọ̀rọ̀ epo, a ti sọ̀rọ̀ ná. Kí ni present situation àárín ọjà lóúnjẹ? At least ẹ ṣáà ń lọ sọ́jà lọ́rọ̀ oúnjẹ in another 2-3 minutes.
Àwọn ìní ọgbọ́n bàbá ó jẹ́ ẹ̀kọ́ kan tó jẹ́ pé ló kọ̀ sí gan. Rice báyìí, rice fọ̀dọ̀ wa bí by rice kóńgò rice, that is 10 cup or 10 cup ló wà ní kóńgò. 10 cup yẹn, cup mílíkì yẹn, mílíkì cup yẹn, 10 yẹn ló wà nínú kóńgò kan báyìí. Presently now, tó bá fẹ́ ra foreign rice báyìí is ₦3,000 ní kóńgò yẹn, is ₦3,000. Then local rice, I brought local rice yesterday, tí mo sì lánàá, local rice, mo ra no kóńgò kan, I bought it at rate of ₦2,000, ₦2,700, 2,600. Àwọn eléyìí tó bá ti lókúta, 2,800. Eléyìí tó bá ti ní òkúta, tó bá ti lókúta ní ìyẹn Nigeria rice, because we have a different type of rice, ìyẹn Nigeria rice. Eléyìí tó bá ti lókúta is 2,600, 2,500 ní kóńgò kan, which is cup mílíkì yẹn, 10 ló dẹ̀ máa wà nínú ẹ̀, 10 ló máa wà nínú ẹ̀. So which is 2,000, eléyìí tó bá ti lókúta 2,600, 2,700. Eléyìí tó bá ti lókúta is 2,800, 2,700.
All right. Àwọn aráàlú ní
Ẹ̀wà Gombe, ẹ̀wà ní Gombe yẹn báyìí is 1,700 ní Gombe.
Ṣé tó ní sùúrù, ní sùúrù, Gombe tó ń sọ yẹn, ṣé Gombe State àbí inú Ondo State náà ní Gombe?
No, Gombe, ẹ̀wà Gombe, ẹ̀wà.
O, Gombe ẹ̀wà.
Wọ́n máa ń pè wà yẹn ní Gombe.
Ok, kò bó ṣe ń sọ pé Gombe yẹn, ìyẹn máa rò pé Gombe State ló ń sọ. Ó yá, mò ń gbọ́.
Wọ́n máa ń pè ẹ̀wà yẹn, wọ́n máa ń pè ẹ̀, no, wọ́n máa ń pè ẹ̀wà yẹn ní Gombe. Gombe ni wọ́n ti máa ń kó ẹ̀wà yẹn wá. Gombe State lọ́wọ́ ti máa ń kó ẹ̀wà yẹn wá.
Ìyẹn náà, ok.
Kóńgò ẹ̀ 1,000 bẹ́ẹ̀, kóńgò ẹ̀ is ₦1,700. Lẹ́yìn kan wọ́n pè kan ní Sokoto ìyẹn, wẹ́wẹ́ ni o, ẹ̀wà wẹ́wẹ́ ni o, ẹ̀wà funfun wẹ́wẹ́ ni o.
Ó yé mi.
Kì í ṣe bí ẹ̀wà funfun ńlá, because ẹ̀wà funfun ńlá wà, ẹ̀wà olóyin wà, ẹ̀wà pupa wà. Ẹ̀wà pupa wọn yẹn, àwọn ẹ̀wà funfun ńlá, ẹ̀wà olóyin yẹn báyìí kò tẹ̀ ṣe é rà because owó ẹ̀ wọ́n gan. Is kóńgò ẹ̀ 3,000 plus, 3,000, 2,000 plus or 2,000 plus ní kóńgò ẹ̀. So ẹ̀wà eléyìí olóró eléyìí tí wọ́n pè yẹn, Sokoto wẹ́wẹ́, Sokoto wẹ́wẹ́ yẹn báyìí is ₦1,900 ni wọ́n ń ta kóńgò ẹ̀, ₦1,900. Then tomatoes wọ́n gan, kò sí tomatoes di ₦200 mọ́. Tomatoes bẹ̀rẹ̀ látòrí ₦500 upward. Then ata bẹ̀rẹ̀ látòrí ₦300 upward, kò sáta ₦200 mọ́.
Ok, ṣé ok, all right.
Ká gbé lọ síbi ẹja.
Ok, mo ń gbọ́.
Ká gbé lọ síbi ẹja sà. Ẹja tó jẹ́ pé ẹja tó cheap jù báyìí téèyàn bá fẹ́ rà, òun ní panla. Panla yẹn wẹ́wẹ́ ni òun lẹ máa rí. Ẹ máa rí wọ́n máa ń yan panla yẹn ni, wọ́n á yan, wọ́n á fry á gbẹ, wọ́n máa yan tó máa gbẹ. Wọ́n máa panla yẹn tó bá tò ní mẹ́ta, wọ́n máa dì ní mẹ́ta. Ẹ rí panla yẹn rà ní ₦300, 300, 350. Then ní ẹja kan lọ́rọ̀, wọ́n pẹja yẹn ní ṣáwá. Ẹja yẹn ní òun ló cheap jù ní gbogbo ẹja téèyàn máa ń jẹ tẹ́lẹ̀. Ẹja yẹn, ẹja tó bá ṣáwá yẹn, tó bá fẹ́ jẹ ṣáwá báyìí, tó bá fẹ́ jẹ ṣáwá, ṣáwá ẹyọ kan bẹ̀ látòrí ₦500, 600. Wọ́n yẹn ta ṣáwá nìyẹn. Then tó bá sọ̀rọ̀ nípa súnmú, àsúnmù yẹn ó bẹ̀rẹ̀ látòrí 2,500, 3,000. Kò dẹ̀ tóbi. Tó bá dẹ̀ mú kó bá ní kó gé súnmù yẹn, súnmù tó tà ní 2,500, 3,000 yẹn, tó bá ní kó gé, wọn lè gé ju, wọn lè gé ní size tó bá fẹ́ gé, wọn lè gé ju mẹ́rin lọ. Mẹ́rin péré ni wọ́n lè gé sí. Mẹ́rin péré ni. Ẹyẹ pé mẹ́rin yẹn dẹ̀ máa tóbi o, ní púpọ̀ máa tóbi, wọ́n á hàn gé pé kọ́kàn lè fi manage, wọ́n fi jẹun.
Ẹ ṣé gan ni.
Ní ti aspect yẹn ẹnìyẹn sà.
Alright.
Then Nípa nǹkan hard ṣá, nǹkan hard, it's very hard, it's very hard. Then nípa ti building materials is very high. Building materials is very high.
Èló ni cement?
Cement now is 10,500. Àwọn kan tà ní 11,000, àwọn kan tà 10,000.
But okay, all right, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣé àwọn èèyàn ṣì ń ṣe project in terms of àwọn tó ń kọ́lé?
Okay sir, nípa ti project yẹn sir, nípa àwọn tó ń kọ́lé báyìí, out of 100% of project, out of 100% of project báyìí, present now, 75% of project ó ti wà pending.
75.
75% of project ó ti wà pending.
That's quite
Just 25 ní 25% mo ní wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ because of the cost of the price of cement and block and yanrìn. Tẹ́lẹ̀ yanrìn six tire tẹ́lẹ̀, six tire tẹ́lẹ̀ ajá ní wọ́n já ní ₦40,000, six tire 40,000. Then 10 tire wọ́n já ní 120,000. But present now, mo ṣe bá yín sọ̀rọ̀ báyìí, six tire now is ₦80,000. Six tire is 80,000. Then 10 tire now is ₦160,000 ni wọ́n já 10 tire báyìí. Present now, mo ṣe bá yín sọ̀rọ̀ báyìí. Then ní cement yẹn, so then block 6 inches now, 6 inches of block now is 700, 750. Ẹni tẹ́ bá rírà lọ́wọ́ ẹ̀.
Ṣé fẹ́ ẹyọ kan àbí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀, 6 inches, 6 inches, 700, 750. Bóyá ẹ wá rírà wá lẹ́ẹ̀dì, ó lẹ́ẹ̀dì rírà ní block ìyẹn, kì í ṣe block tó wà òkè o, kì í ṣe pé block tó wà òkè. Bóyá wá rírà ó lẹ́ẹ̀dì lẹ́yìn rírà ní 650, ₦950 per block. Then 9 inches now is ₦1,000, and 1,900, 1,900 wọ́n ta 9 inches báyìí. So everything is cost. Nǹkan tí wọ́n jù. Even though gan about, sir, about 3 weeks ago, about 3 weeks ago, mo mú ₦5,000 lọ sí ọjà pé kí n lọ ra nǹkan. ₦5,000 tí mo mú lọ sọ́jà, ó ra kóńgò kóńgò rice kan àti kóńgò ẹ̀wà kan. 5,000 dẹ̀ tán. 5,000 tán, kóńgò rice kan àti kóńgò ẹ̀wà kan, about last upper week, yeah, tí n bá ṣe mistake, last upper week, 5,000 dẹ̀ tán.
Alright, ó ṣé gan ni.
So everything, nǹkan táyì, nǹkan le gan gidi, nǹkan le gan serious.
All right. Nǹkan le gan ni. Ó ṣé gan ni. That is our correspondent there all the way from Ondo State. A ti gbọ́ láti correspondent wa láti Ìbàdàn lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ká lọ sí ẹ jẹ́ ń lọ Ogun State kí n lọ wo kí ni report láti Ogun State, ká gbọ́ láti Ogun State náà ká tó máa pe Bishop. So Bishop àwa fún wa ní a bit of understanding reason tí gbogbo kìíní ṣe ń bloat out. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan, wọ́n ní Ondo State, 75% project is now on standstill. Ẹ jẹ́ ká lọ sí Ogun State. Ó yá, ẹ fún wa ní report láti Ogun State briefly for 10 minutes.
Ìlú rè láì olórí buṣọ làwọn people yìí báyìí, olórí buṣọ ní gbogbo wọn yìí báyìí. Ọlọ́run, kò sí náà, kò sí kankan. Everywhere pọ̀ tiẹ̀ ò dàbí kọ́tà, ó kọ́ tẹ̀, ó kọ́ rí yamayama ni. I don't even understand. Like, ó wà frustrating. Everywhere is just frustrating. Meanwhile, ká kọ́ sọ̀rọ̀, ká kọ́ sọ̀rọ̀ náà yẹ kankan tẹ̀.
You slow down, slow down a little bit.
Máa ń jẹ́ kí brain èèyàn kan kó tiẹ̀ tún máa sweat, like brain èèyàn máa sweat. Iná ẹ̀, iná problem iná, ó jẹ́ kí brain èèyàn tún máa, like, brain in drip, sweat in drip lórí brain èèyàn concerning the space. Tó bá dòrò, wọ́n lè mú lọ wá fún 2 hours, wọ́n máa mú lọ, ó tún di next òru. Ó ṣe bẹ̀rẹ̀ sí ní ẹ̀ ní the last 2 or 3 weeks now. Àwọn nǹkan tó ṣẹlẹ̀, we had àwọn ọ̀pọ̀ wọ́n sọ wọ́n nù àwọn àgbàdàlẹ́jì gbogbo wọn, but that's their own problem. Wọ́n máa ń parọ́ tí wọ́n nìyẹn yìí. Wọ́n máa ti fi paper àti pen kọ statement, wọ́n máa send ẹ̀ and everything. So that is the lies are there. Ká sọ ká fi ẹ lẹ̀. Everywhere now here is everybody now wọ́n kanra fún oúnjẹ, kò sí nǹkan kan, kò sówó, kò sí nǹkan kan lọ́wọ́ àwọn èèyàn. People are just begging now. Tó bá lọ sí tàǹsì, alẹ́ la wà, alẹ́ yẹn ló máa ń jáde. Alẹ́ la wà báyìí sìn. Tó bá ti dé tàǹsì, ẹ̀ máa rí àwọn kan tó máa sáré tẹ̀lé yìí pé Please, brother, please, brother, please, please. Wọ́n tún máa sọ English o. Brother, please, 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 just, just, just give me. I swear to God.
Yeah, come on, take.
People are subjected to suffering. Untold hardship tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí tó ń ṣe é kéré. Àwọn tó wà lóko mo sì Máa ń jealous wọn, máa ń jealous àwọn yẹn gan, ah, máa ń jealous wọn pé, ah, àwọn wíwú ẹ̀, àwọn yẹn ṣì máa rí bí àkókò yá nǹkan kan, wọ́n máa lè jẹ́, wọ́n máa yà ló kàn táwọn pẹ̀lú.
Untold hardship. All right. Kí àwọn ará, in the midst of all this pressure, báwo làwọn aráàlú, kí ni respond wọn? Because it seems that nobody's coming out. Where everybody who are comfortable ni, that's why they're not coming out. I don't know. Mo kí Mr. Saheed Ìtànmọ́lá, mo kí Mr. Lateef Ọlámídélé Ládélájà Adéwọlé, mo kí àwa First Bank, ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀ tẹ́ ń darapọ̀ mọ́ wa, mo kí ẹ̀gbọ́n mi Mr. Fab, Mr. Kmite, mo kí àwọn èèyàn jáde. So that means pé bóyá pressure yẹn ò tí ì wà enough for people to come out. People are not coming out. Mo kí àwa Ìrètí.
Pressure wà o.
Okay, pressure wà bá àwọn èèyàn kan jáde.
Tó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn wọ́n wà intimidated gan lórí àwọn ọlọ́pàá. Ẹ máa rí sí pé gbogbo looting tó ṣẹlẹ̀ ní
Wọ́n wà intimidated.
Wọ́n sì ń dúró de àwọn tí ó máa trigger kíní ẹ̀ táwọn náà máa fi join. Ẹ bá rí pé wọ́n ṣe looting káàkiri northern Nigeria ní gbogbo last 2 weeks àti last week and everything. Ní ọ̀dẹ̀ tí mo kọ́ tí fẹ́ ṣe nǹkan yẹn náà, Lagos State yẹn, àwọn ọlọ́pàá ti sáré jáde, ó ti kódà they are, me, I'm even close to Lagos here. I'm close to Lagos land. They are already patrolling everywhere, everywhere and there in every mall, àwọn shopping malls kọ̀ọ̀kan, wọ́n ti ń ṣe àti máa jẹ́ káwọn ọlọ́pàá máa wà lára, but ọkùnrin ṣe
Okay, so wọ́n mọ̀ọ́mọ̀ kọ ọlọ́pàá síta láti fi intimidate aráàlú, just like ìgbà tí Sowore kọjá ó kọjá lágbẹ́ EFCC, wọ́n ń bí pé kí ló tó fi ya picture EFCC, a public institution.
They will kill anybody in Lagos. In Lagos, àwọn RRS wọ́n máa kó yàrá, wọ́n máa pa wọ́n dànù. That is what they do in Lagos. That's why people in Lagos, they are always scared. But despite that scare, bí wọ́n scared yẹn náà, nǹkan ló sì máa fún wọn ní solution náà nípa máa jáde náà. Nǹkan tó máa ṣe náà ti bẹ́ẹ̀ náà. That's the language the government understand coming out. But people, àwọn èèyàn máa ń wo àwọn tó máa ń kọ́ jáde, àwọn tó máa ń kọ́ front, nǹkan tó máa ń wà tí àwọn èèyàn ṣe máa ń wà. So wọ́n dà kọ́ protest last week Lagos tó bọ̀ dà pé ẹ̀kan náà ni wọ́n jápa wọlé padà. So that is it.
All right. Ẹ ìgbà tí NLC pè ní, NLC dẹ̀ ti gbowó lọ́wọ́ Tinubu, so wọ́n ti call off strike, so there won't be any more strike because Tinubu has already paid the bribe for the NLC, so nobody is expected to come out because NLC is not going to give the directive. All right, thanks so much. That is our correspondent as well, all the way in Ogun State. We've listened to three of them. Let's go straight to Ekiti. Ká lọ gbọ́ correspondent wa náà l'Ekiti. Then Bishop, I'll call you back after that. I just want to get a gauge of all the four states in Yoruba land. Go ahead. Ẹ fún wa ní the update from Ekiti State.
Kalẹ̀ gbogbo ẹ̀ tẹ̀ wá. First thing, kí tó fún wa ní update kan tó ṣẹlẹ̀ lẹ́kìtì. Nǹkan tí èmi bá kọ̀ wò pé káwọn ọmọ Nàìjíríà ṣe, bóyá àwọn olówó wa tá a bá rí tó bá ń kọ́lé ní site this time around, bóyá ká lọ máa nà wọ́n mọ́ bẹ́ẹ̀, because a really understand nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́ nílùú yìí. Àrùn jẹjẹ mọ́, ebi ti fẹ́ nà wá pa sínú yàrá, kò yé wa mọ́. Bá a ṣe Tá a bá máa fi kówó jọ, tá a bá máa fi kówó jọ papọ̀, at the end of the day, 3,000, 5,000 tá a bá rí kò tó ṣe anything.
Film by Lee, good evening. How are you?
So we are fed up. So ká padà sórí nǹkan tó ń ṣẹlẹ̀ presently náà lẹ́kìtì, everything wọ́n, rice wọ́n, cement wọ́n, gbogbo nǹkan ló wọ́n, kò tẹ̀ wá yé wa mọ́. Àmọ́ nǹkan tá a máa jẹ mọ́. Èyí bábá bá rí nǹkan tó wá worse jù lẹ́kìtì presently náà ni pé wọn ò tiẹ̀ jẹ́ kí àgbẹ̀ wọnú oko mọ́ rárá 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 náà. Ó wá wọ́n to the extent pé ọba kan tí mi ní dárúkọ ìlú yẹn, ó pe èèyàn kan lẹ́gbẹ̀ẹ́ wa ní ọjọ́ wo nìyẹn, ó ní láti sọ fún, ó ní wọn ò tẹ̀ jí kára ìlú tiẹ̀ wọnú oko mọ́ rárá náà. Ó ní
Ok, àwọn wo ni wọ́n jẹ́, ní sùúrù, ẹ ní sùúrù, àwọn wo ni wọ́n jẹ́ káràlú wọnú oko?
Àwọn Fúlàní ò Jẹ́ kí àwọn ará ìlú wọnú oko mọ́. Ojú ọ̀nà náà ti ń dá wọn padà sí wọn ẹ̀ gbà kán wọ oko mọ́.
Wow, that is interesting. So aráàlú tó fẹ́ lọ sí oko ẹ̀ láti lọ dáko tí tẹ́lẹ̀ wọ́n tẹ̀ ń lọ sóko tó ń pa wọ́n nísìnyí, wọ́n tẹ̀ lè dóko mọ́ báyìí lẹ́ ń sọ.
Wọn ò tiẹ̀ lè dóko mọ́ sí, wọn ò lè dóko mọ́, kò sẹ́ni tó lè dóko mọ́ báyìí Èkìtì báyìí, ó ti sún wa.
So kí ni governor ń ṣe? Ìyẹn bàbá wa Adé, kí lórúkọ governor Èkìtì State náà? What's the governor, kí lórúkọ governor Èkìtì State?
Oyèbánjí báwo.
So what is this governor doing? What are they doing?
Currently, the last time tí ọ̀rọ̀ yìí pé wọ́n pa ọba, wọn pa ọba tó ṣẹlẹ̀ lẹ́kìtì, gómìnà gbé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú ọgbọ́n orí ti tèmi, èmi rí i pé nǹkan ti wọ́ wá láti àtẹ̀yìnwá tó fi dà pé àti pé àwọn ará ibí báyìí wọ́n ní bàbá lígbẹ́jọ́ tó yẹ pé kò ń ṣe nǹkan tí ẹni ẹ̀yọ̀kan lè dá ṣe, kò ń ṣe iṣẹ́ tí ẹni ẹ̀yọ̀kan lè dá ṣe rárá rárá rárá. Nǹkan tí wọ́n wá láti àtẹ̀yìnwá àti ní gómìnà ní ìpínlẹ̀ Èkìtì yìí tó ti ń sọ pé kí gbóhùn máa fún àwọn Fúlàní nílẹ̀. Ní ìgbà tí ẹni tó dẹ̀ wá ń bẹ̀, president náà tó ti débẹ̀, àti ìgbọ́ kó sọ nǹkan gbọ́n. Even nígbà tó fi pa àwọn ọba yẹn, ó ní láti tún sọ̀rọ̀ sí àwọn ọba tó kù ní pé, "Ah, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin kábíyèsí, ẹ lọ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe tí àwọn bàbá wa ń ṣe láti jọ́." Ó tún jáde lé àti ẹnu gómìnà bẹ́ẹ̀ wípé, "Ah, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin náà ti sùn." So tó túmọ̀ sí wípé gómìnà táwa ní lẹ́kìtì president náà, àwa ò ṣolóṣèlú, kò jẹ́ pé bóyá à ń But tí ẹ bá ṣiṣẹ́, a gbọ́dọ̀ máa sọ wípé ó ń ṣiṣẹ́.
Mo kí ẹgbẹ́sàn tó Ẹ kalẹ́ sà.
Láti ìgbà tó ti débẹ̀, kò sí ẹ̀ka tí ò touch nípa security ní, nípa everything ní, but a rí wípé nǹkan ti wọ́ wá láti àtẹ̀yìn because no even kò sí ẹni ẹyọ kan báyìí tó ti expect pé irú èèyàn bẹ́lẹ̀ ló ń bọ̀ wá ṣe gómìnà Èkìtì. But nígbà tó máa dé, ó surprise everybody, release loan for different different kind of group, pé ó surprise èèyàn. A campaign o, but tá a bá ti rí èèyàn tó ń ṣiṣẹ́, a gbọ́dọ̀ sọ, nítorí pé tó bá yẹ pé Nàìjíríà work, ká ní pé àwọn olóṣèlú wá ṣe nǹkan tó yẹ kó ṣe, kán ṣe ní tó ń ṣe ojúṣe wọn, kò sí anybody tá a sọ pé òun fẹ́ máa agitate pé kí Nàìjíríà pín. But nítorí pé wọn kò sí equal right ní Nàìjíríà, tí pé wọ́n kàn ń right wa ni, wọ́n right wa ni, wọ́n dẹ̀ túlù ṣe, wọ́n fi pa wá. Ìdí nìyẹn tá a fi sọ pé a fẹ́ pín. And currently náà, mi ìmọ̀ pé ọmọ Yorùbá kan ṣì ń tó ṣe mi ìmọ̀ mọ́, ebi ti pọ̀ jù. Ọmọ Yorùbá dẹ̀ sì dákẹ́ sínú yàrá. Ọmọ Yorùbá wáyé tó fi jẹ́ pé ọ̀rọ̀ tí Fẹlá ń sọ, ó dẹ̀ sì ń ṣe mọ́ wa lára ipe softly and smile à wà nù yàrá bíbí, ebi á máa pa wá, ebi á máa pa wá. Àti pé ká lè voice out, ká lè ká ṣiṣẹ́ lérí ká àti ká díù pẹ̀lú ibi tí òun tó ń febi pa wá yẹn, àní lè ṣe. Why? Mi ìrírí ọ̀rẹ́ sáà mọ́. Why? A dẹ̀ ń pariwo láti ọdún yìí. Ẹ ìjọba ilé wọn, ìjọba Fúlàní agenda, wọ́n lè àti febi pa wá ni, kọ́ lè ráyè gba ilẹ̀ wá ńgbà tí ọ̀wọ́n wa bá wá declare war tó à nílé ìlú kan jẹ. Gbogbo ọgbọ́n tó ń dá nìyẹn, gbogbo ọgbọ́n tó ń dá nìyẹn. Wọ́n ti tọ́ oúnjẹ tó wọ́n máa jẹ tó bá declare war tán. Níwàá gbogbo wa náà la dẹ̀ mọ̀ pé ó wà nínú ìwé tó fi ṣèlú pé ẹni tó bá jagun tó bá borí, òun ló lè lù. Ṣé àwa Yorùbá, ẹ̀yin Yorùbá leaders, ṣé ẹ fẹ́ dákẹ́ nísìn wọ́n gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, kọ́ pa everybody? Ṣé nǹkan tẹ dóde nìyẹn? Kí ni ọba sì ṣe by this time? Ẹ ibẹ̀ a nídàá ti sọ̀rọ̀ sọ́ba, but a nídàá àtútù jí wọn náà. Lẹ́nujọ́ mẹ́ta bá la tún rí àwọn ọba tó tún lọ sí Redeem Camp, tó tún lọ ń sọ nǹkan tó yẹ kó sọ bẹ́ẹ̀. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹ̀yin ọba, ìjọ ẹ̀jọ̀, gbogbo yín kọ́ lẹ ní private jet ẹ máa gbé sá lọ. Ẹ ní most of ọba Yorùbá, wọn ò ní private jet tó máa gbé sá lọ. Wọ́n jọ máa pa gbogbo wa ní, kì í ṣe àwa nìkan ló máa pa, wọ́n máa jọ máa pa everybody ní. Ilé ìtẹ́kọ̀ọ́ dákẹ́ sí àwọn ọmọdé ìsọ̀rọ̀ yìí, wọ́n bọ̀ wá báyìí náà. Ṣèbí inú gbó, ṣèbí ojú ọ̀nà náà jẹ́ títa takẹ̀. Ẹ̀yin ọba, wọ́n máa wọ palace wá báyìí tó bá yá, wọ́n á wọlé wá bá wa náà. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Ìjọba, ẹ̀yin ọba yìí, ìjọ.
Eléyìí ti sún wa, ẹ jọ̀ọ́, ẹ wake up, all our six governors. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, eléyìí ti pọ̀ ju, ebi ti pọ̀ ju, wọ́n ti fi ebi pa wá jù. Ẹ ṣe nǹkan tó tọ́, ẹ ṣe nǹkan tó tọ́, ẹ jọ̀ọ́, please.
All right. Thanks so much. That is our correspondent from Ekiti State. A ti gbọ́ ní àwọn correspondent wa now. Ẹ jẹ́ kí Bishop fún wa ní brief. This program is just about 2 hours. We've done 1 hour 34 minutes. So we have about 26 minutes to play with. There's a lot of tension in the country right now. The insecurity is still bloated. We cried out 3 years ago, but maybe our people did not see it coming. Even though many people are now crying out a little bit, but I don't think they're crying out that much. Mo fẹ́ ká gbọ́ again, if you've just joined us, according to Steve Hanke. Steve Hanke is a professor of applied economics at Johns Hopkins. He's also a senior fellow, independent, blah, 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 forex trade. I do follow him a lot, and he talks about different countries around the world, including UK. He has actually measured Nigeria inflation at 113%. That is about 3.8, much more higher than what the government is telling us. But we have been saying this already. Bishop has joined us. Cardoso is the current central bank governor. Òun ló gba position Emefiele. Emefiele, nígbà tó gbé lọ sí court lánàá, wọ́n ní according to the forensic analyst, wọ́n forge $6.5 million. That is a huge amount of money, but that is just a peanut out of what Buhari stole out of Nigeria for 8 years. The Yoruba people are still sleeping, Nigerians are still sleeping, but let's listen to Bishop Adesina to guide us through some of what we are witnessing. But it seems that, like I said, Nigerians are not reacting because diaspora is still blocking many of you from dying. We are giving money, 10,000 there, 100,000 there, 1 million there. And at the end of the day, I don't know how long we can do that. But the Nigeria inflation as of today stand at 113%. Ẹ̀gbọ́n sókè, Bishop.
Okay, ẹ ṣé gan, Koiki. Thank you, ẹ ṣé gan. Then I appreciate you and appreciate the work you are doing and your media, Koiki Media, bringing the world closer to our doorstep. And now,